Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Hey! Ah! Kí la tún kàn yìí kẹ́ ẹ? Gbogbo ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá bá ń gbọ́ yìí o. Ẹ jẹ́ àjọ fojú ayọ̀ wò ó. Bírú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí bá ń ṣẹlẹ̀, òwe kí ni irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí ń pa fún ni? Nítorí pé àwọn àgbà bọ̀ ńlẹ̀ Yorùbá o, wọ́n ní atẹ́gùn tó wọlé tó káṣọ lórí ìkọ́, gbogbo ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó má ṣàfihàn o, nítorí pé ọjọ́ ọbú wọ́n ní ò lẹ́dà. Ó tún ti ṣẹlẹ̀. Ìkànnì Wo TV ńlá wà yìí, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ àjọ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wá wípé agbétànádànù ni wá, agbé tuntun dé sórí ètò lónìí ni. Bó bá ti wá yá yín, ẹ má jẹ́ ròyìn ní púpọ̀ jù, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ àjọ lọ, kájọ lọ fojú ayọ̀ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, kẹ́ ẹ lè mọ̀ wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ó ti yá.
Ẹ̀yin èèyàn mi nílé lóko pẹ̀lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí afẹ́rẹ́ kàn ní bá ń fẹ́ dé, ṣé ẹ mọ̀ pé ní àárọ̀ yìí, aláàárọ̀ yìí la wá sí àárín yìí tá à ń sọ pé ọ̀nà yìí ò dáa, ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò. Tá a wà ń bí níbi tí tírélà kan ti wó tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sì ṣòfò ń bẹ̀, tá à ń pariwo pé kí wọ́n bá wa mójútó. Bí mo ti ń wá bí wá ṣe fídíò, ó ti lé ní ẹ̀mẹ́rin. Ṣé ó dìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbéra wá ṣépè? Ṣé bẹ́ẹ̀ mi ṣe ń sọnù yìí, ṣé kò máa kún ẹ̀yin lójú nítorí Ọlọ́run? Ṣé ẹ fẹ́ máa gbèpè ni? Torí bọ́rọ̀ gidi bá tán, bọ́rọ̀ rí bá tán lẹ́nu, ọ̀rọ̀ burúkú ni ó kú o. Torí àárín yìí ìṣẹ̀ṣẹ̀ máa ṣe fídíò ń bẹ̀. Mo ti ṣe fídíò láàkọ́kọ́, mo ṣe lẹ́ẹ̀kejì, mo ṣe lẹ́ẹ̀kẹta, mo ṣe lẹ́ẹ̀kẹrin. Èmi nìkan kọ́, mo tún wá ní ẹ̀rà náà ti wá. Kódà bàbá ọgbọ́n ti dé àyín lé ní. Ìyá yín yóò bójú mu, á máa gbé yín ṣépè, èpè burúkú láà máa gbé yín ṣẹ́ o. Ẹ̀ẹ̀kejì rẹ ní èní yìí, kò dẹ̀ sí alákọ̀ọ́kọ́ náà ẹ̀mí sọnù, ẹlẹ́ẹ̀kejì náà ẹ̀mí tuntun sọnù níbí lẹ́ni. Sáà ní máa gbé yín ṣépè báyìí. Eléyìí tí tó ń bọ̀ ní ìsìn àtúmọ̀ bóyá òun ó wó àbí òtún ní wó níbí, torí Ọlọ́run. Táwọn ṣe pé táwọn máa pariwo nígbà tí nǹkan ò tí ì le, tó yẹ pé ẹ̀ní wá nǹkan ṣe sí àfìgbà tẹ́mi bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọnù. Ṣépè ní ká máa gbé yín sẹ́ni? Ṣé ká máa gbé yín ṣépè ní? Aṣọ bísí àánú á máa gbé yín ṣépè ní o. Èpè burúkú lá máa gbé yín ṣẹ́ o, torí ẹ̀mí ń sọnù ní ààyè o, ó sì ń ká ẹ̀mí lára. Kò sí ẹni tí ó jẹ́ èèyàn tó ní blood, tí blood ń rọ̀ nínú fẹ́ẹ̀nì rẹ̀, tí ó jẹ́ pé òun kò ní débi tí ó máa gbé yín ṣépè lẹ́nu yìí. Nǹkan kan ṣẹlẹ̀ ń bí láàárọ̀ yìí, aláàárọ̀ yìí ni kèétí tó wákàtí 8, kèétí tó wákàtí 8 ní ọwọ́ ọ̀rọ̀ lẹ́yìn náà ti tó pè mí pé mi ti tó sọnù níbí. Ṣé ojoojúmọ́ ni kẹ́mi ọmọ sọnù níbí ni? Ẹ̀wọ̀n ni a máa gbé yín ṣépè ní o. Èpè ló kù tọrọ yín gbà báyìí o. A máa gbé yín ṣépè ní o. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní gbé yín ṣépè, bọ́yá ìwà nǹkan ṣe sáàrin yìí, torí ńgbà tí nǹkan ò tí tẹ́mi ò tí mọ sọnù láti ń wá bí a dẹ̀ ń pariwo, ẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ wa rò, ẹ̀ rí rò, ẹ̀ rí ọ̀rọ̀ wa rò. Èpè láwọn máa gbé yín ṣẹ́ báyìí o. Èpè burúkú, èpè bú, torí tọ́rọ̀ rẹ bá tán lẹ́nu ẹ̀, èpè ló kù. Ẹ̀mí wọn sọnù, ẹ̀mí wọn sọnù. Negligence, negligence wọn ń jẹ́ kẹ́mi ó máa sọnù níbí lójoojúmọ́. Láàárọ̀ yìí, aláàárọ̀ yìí, Ọlọ́run ló mọ iye ẹ̀mí tó ti sọnù níbí. Ó ti tún di nírọ̀lẹ́ yìí, wọ́n ti tún ń pè mí láti bí aago 4 náà ti tún ń pè mí pé tírélà mi tó ti wó, ẹ̀mí yìí tó ti ṣòfò ń bẹ̀. Kó sì tó di pé mi ń sọnù láti ń wá àyíká tí wọ́n ń pariwo, èpè ọ̀pá yín o. Èpè láwọn máa ṣẹ́ fún yín báyìí o. Èpè burúkú láwọn máa ṣẹ́ fún yín báyìí, torí àní wà àyíkẹ́mi èèyàn ọmọ nígbà tẹ́mi èèyàn bá jọ yín lójú, nígbà wo la ní bẹ̀rẹ̀ sí ní gbé yín ṣépè tá a sọ ọ̀fíìsì àrùn tá a ní lo ọ̀fíìsì àmọ́ tẹ́ pé èpè burúkú la máa gbé yín ṣẹ́. Kí ni ọ̀nà yín láti tó ràn yín ṣe? Àtiwájú school, Federal School of Survey mẹ́yẹn, kí ló máa ná yín torí Ọlọ́run? Àbí èpè fẹ́ pa yín ni? Ṣé pé fẹ́ pa yín ni? Èpè fẹ́ pa yín ni? Sódìgbà tí gbà bá kú tán ní àárọ̀ oúnjẹ jẹ, ṣé ká tó máa kú ni? Èpè pa yín o. Ẹ ní sùn re o. Bẹ́ẹ̀ kú re gan, ẹ ní sùn re. Á ṣe pé bóyá pè ní ó ṣiṣẹ́ lára yín, torí ìmọ̀ tí ó ná yín láyé tún àyín ṣe, ìmọ̀ tó fẹ́ ná yín láyé tún bí báyìí ṣe ibi tá a wà yín, ìmọ̀ tí ó ná yín, kí ni ó kọ́ sí yín láti tún bí ṣe? Èló ló fẹ́ ná ń bí? Ẹ worú tírélà yẹn, ẹ worú tírélà yẹn, ẹ worú bó ṣe ń mì díẹ̀díẹ̀ yẹn. Tó bá tún lọ wó ń bẹ̀ ṣe àmọ̀ pé mi ò tó sọnù. Ẹ wọ́n bó ṣe ń rọ́ tiẹ̀ tiẹ̀, ẹ wọ́n bó ṣe ń rọ́ tiẹ̀ tiẹ̀ pé ọ̀pá yìí o. Ẹ sọ á máa ṣe pé ní ìsìn ni o.
Yìí sí ọ̀fíṣà kankan mọ́mọ́ ìtọ́rẹ́ lẹ́yìn nǹkan ẹ̀mí lára. Èpè ní ìmọ̀. Ẹ wò nǹkan ní láàárọ̀ yìí, aláàárọ̀ yìí, ẹ̀mí ti sọnù ń bí àárọ̀ yìí, aláàárọ̀ yìí, ọ̀sán ìrọ̀lẹ́ rántí tó pè mí ibi tá a wá yìí. A sì ṣẹ̀ṣẹ̀ máa wá kẹ́mi ó tó sọnù láti ń wá bí, àti ń wá bí kẹ́mi tó máa sọnù láti ń wá bí. Kìí ṣe kẹrin tí ń ṣe fídíò ní àyín rẹ̀ nígbà tẹ́mi ò tí ì mọ̀ sọnù. Ẹ wá ní wà kan ṣe, ó dìgbà tẹ́mi bá sọ bẹ̀rẹ̀ sí ní sọnù, ó dìgbà tẹ́mi bá ṣe bẹ̀rẹ̀ sí ní sọnù. Àmọ́ àwọn tí wọ́n wá nǹkan ṣe sí àárín kásá tiẹ̀ kankan wá nǹkan ṣe síbí, kẹ́ wá nǹkan ṣe síbí kẹ́mi má sọnù mọ́ o. Àwọn èèyàn kú ń bí láàárọ̀ yìí tó yẹ kéèyàn tó kún rọ̀ lẹ́yìn, tó yẹ kéèyàn tó kún rọ̀ lẹ́yìn. Ẹ wọ àárín ìgboro, ìgboro Ọ̀yọ́ ni o, kìí sọnù oko, kìí sọnù oko, ibi ẹ sọnù oko, Federal Road ni o, kìí sọnù oko, Federal Road. Torí Ọlọ́run, tábà bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè, àrò ń jẹjẹ ṣé ká tó máa kú ni? Ṣé ẹ fẹ́ pa gbogbo wa tán ni? Ṣé ẹ fẹ́ pa wá tán ni? Ṣé ẹ fẹ́ pa wá tán ni o? Ẹ wọnú ìgboro, ìgboro Ọ̀yọ́ rẹ o, láìsọ̀nù oko, láìsọ̀nù oko. Èpè ọ̀pá yín o, gbogbo yín pátápátá. Bàdá kẹ́mi sókè báyìí ni bàbá ọgbọ́n mórí yín bẹ̀rẹ̀ dúró re. Èpè ní ọ̀pá. Láìsẹ̀ ẹran, láìsẹ̀ wúrẹ́, láìsẹ̀ wúrẹ́, kí wọ́n ní wúlò yín? Àrò oúnjẹ jẹ, ṣé ká tó máa kú ni? Ṣé ká tó máa kú ni? Àrò oúnjẹ jẹ, ṣé ká tó máa kú ni? Ẹ̀wọ̀n náà, ẹ̀wọ̀n náà nínú ìgboro ìlú Ọ̀yọ́, láìsọ̀nù oko, láìsọ̀nù oko, torí Ọlọ́run, èpè ọ̀pá yín o, torí tọ́rọ̀ yín máa pariwo, yín máa gbé yín ṣépè ní ìsìn. Pẹ̀lú Ecobank àti front of Ecobank àti ń wá tẹ́lẹ̀ tipẹ́tipẹ́, à ń bà tètè fún yẹn pé ọ̀pá yín.
Gbogbo ọmọ Nàìjíríà, a tún ti wà ní express òpópónà márosẹ̀ tó wà ní Sábó ní báyìí.
Better Life.
Ní Better Life area lọ́yọ̀ọ́ Aláàfin Òjò pàṣẹ mẹ́rin ọmọ Àtìbà. Ìjẹta ẹni Ọlọ́run ṣe yọ wá lórí accident kan lórí pọ́npọ́n tó kó gàrí, èyí tó kà sí ara o, ó lágbára púpọ̀ torí bẹ́ẹ̀ yẹn bá jorí ahun níbí yóò sunkún. Ìtò mú àwọn aṣojúkọ̀ròyìn ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ gan tí òǹdí ẹkún fi ń gbẹ wá pọ̀. Accident yìí ó pọ̀. Mazda ọkọ̀ ovan Mazda Ọlọ́lẹ̀ akérò oní 18 passenger ọlọ́lọ́lẹ̀ má tírélà tó ń lọ, àmọ́ bó tiẹ̀ ṣe wá jẹ́, ṣùgbọ́n bí èèyàn bá jorí àwọn tó bá débi, èèyàn ó sun ẹkún.
Akérò.
Wọn ò tí ì rí wọn yọ o. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n ti tẹ́lẹ̀ tí wọ́n sùn nínú àgbàrá ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ti sùn nínú àgbàrá ẹ̀jẹ̀. Apá mọ́tò lẹ́ ń wò ńlẹ̀ẹ́lẹ̀ yìí, wọn ò tí ì rí dráìfà yọ. Mọ́tò náà lẹ́ ń wò tí wọ́n ti lẹ̀, tó ti lẹ̀, wọ́n ti lẹ̀ mọ́ra wọn. Bẹ́ẹ̀ níbi tí àyà rẹ̀ tó ti pín mọ́ tírélà rẹ̀ ń wò wá.
Network.
Ẹ̀yin tí ẹ dẹ̀ ń wò wá, ẹ dákun ẹ jọ̀ọ́.
Ok, ọ̀ya ọ̀ya.
A nílò àjọ road safety níbi tá a wà yìí.
Ẹ bá wa pè wọ́n, ẹ bá wa pè wọ́n.
A nílò ogunlọ́gọ̀ àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò.
Ee!
Àwọn tó lè
Wẹ́ẹ́! Wẹ́ẹ́ wájú jáde! Ah, kí ló dé bá?
A nílò ogunlọ́gọ̀ àwọn èèyàn níbi tá a wà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. A nílò àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́lọ́wọ́ báyìí. A nílò road
Ẹ bá wa pè àwọn ẹ̀ṣọ́ aláàtò ètò ààbò níbí báyìí.
Àwọn tó lè dóòlà ẹ̀mí àwọn èèyàn tó wà níbí. Tí road safety bá dé bí wọ́n lè tètè rush.
Wọ́n ṣe ń fi ọkọ̀ katakata, wọ́n fẹ́ fa ọkọ̀ yẹn yọ.
Katakata tó ń fa mọ́tò yìí.
Wọ́n fẹ́ fi fa ọkọ̀ tó lọ pín mara kíní yẹn lọ.
Ẹni yìí lọ síbi iṣẹ́ rẹ̀ ló wò ó pé kò kó wò ó hẹ́pù wọn.
Ẹ dúró báyẹn, ẹ má lọ jìnnà, mi fẹ́ súnmọ́ bẹ̀.
Katakata yìí
Wọ́n ṣe ń gbìyànjú ní okùn yẹn ń já.
Gbogbo ìgbìyànjú wọn pàbó ló ń já sí. Ẹjọ́ torí lọ, a nílò road safety, a nílò àjọ road safety lọ́wọ́lọ́wọ́ yìí. A nílò àwọn ẹ̀ṣọ́ aláàbò àwọn.
Bẹ́ẹ̀ ni, Better Life ní Sábó lẹ́xpress Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́.
Ẹ dákun ẹ jọ̀ọ́, accident yìí ti pọ̀ jù.
Mo ń parí nígbà mo ń ṣépè lálẹ́ àná, àwọn kan ti fẹ́ mú mi láṣejù láláṣejù níwájú Àjàyí Crowther. Ohùn mi gan ti há wàláì. Ṣé eléyìí máa wù yàn kéèyàn máa ń lè débẹ̀? Wàláì tàlá mi ẹ̀mí mi ò gbé mi lè débẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ bá jorí àwọn èèyàn ó sun ẹkún. Bí èèyàn bá jorí àwọn níbí, èèyàn ó sun ẹkún. A nílò àjọ road safety láti rush àwọn èèyàn tí.
Ẹ dákun, ẹ bá wa pe àwọn road safety, ẹ bá wa pe àwọn road safety, àwọn ẹ̀ṣọ́ elétò ààbò.
Bóyá Ọlọ́run á lè dóòlà Bákan náà, a nílò àwọn ẹ̀ṣọ́ aláàbò lójú pópó yìí.
Accident yìí pọ̀, ó kà sí ara wọn ò tí ì rí mọ́tò náà yọ. Dráìfà tó wa mọ́tò yìí mẹ́ńbẹ̀, mọ́tò yìí ti pín àyà rẹ̀ mọ́bẹ̀. Ọmọ kan náà ń bẹ nínú ẹ̀ báyìí tó tẹ̀.
Gbogbo àwọn táwọn wà lọ́wọ́ wájú.
Gbogbo àwọn tó wà lọ́wọ́ wájú, Ọlọ́run ló lè là wọ́n. Ẹ jọ̀ọ́.
Mo sọ̀rọ̀ bíríjì yẹn láàárọ̀ ìjẹta àbí láàárọ̀ àná ni ìjẹta náà.
Ojoojúmọ́ ló ń gbẹ̀mí àwọn èèyàn. Ẹ bá wa mójútó bíríjì, ẹ dákun. Ẹ̀yin náà ní ṣòfò ẹ̀mí, ẹ̀ ní ṣòfò dúkìá, ẹ dákun.
Àbí.
Accident eléyìí pọ̀, ojoojúmọ́ ló ń ṣẹlẹ̀. Àdúgbò yìí gangan, ojoojúmọ́ l'accident ṣẹlẹ̀. Ìjọ mi èèyàn méjì, ìjọ mi èèyàn mẹ́ta, àwa là ń gbé àpá àdúgbò ń bì báyìí. Ojoojúmọ́ ló ń ṣẹlẹ̀, ẹ dákun torí Ọlọ́run. A pè àwọn ìjọba kó bá wa mójútó. Ó dákun, á nídìí ètò aláàbò, á nídìí afárá tó lọ sọ́dọ̀ Elégbò.
Kán parí afárá yẹn. Mo pariwo níbi ìjẹta náà, mo pariwo láàárọ̀ ìjẹta mi náà. Afárá yẹn, ká bá kọ́ yanjú afárá yẹn náà, káwọn mọ́tò máa gòkè. Àwọn ọmọ sùkúù, ẹ̀mí ojú mi ò gbà láàárọ̀ ìjẹta, èmi ni mò ń mú ọ́ sóhun fóònù ọmọ yẹn.
Accident ni o.
Kò sí síbòmí tí wọ́n fẹ́ gbà.
Ohun kan tí arákùnrin ń gbìyànjú láti sọ ni pé overhead bridge tó wá láti inú ọjà Sábó tó lọ sí ọ̀nà Elégbò, ó yẹ kí wọ́n bá wa ṣe é. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Tàbí ká bá wa parí yẹn.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin senator ìlú ọ̀tẹ́ ẹjọ́ yọ.
Odidi 18 passenger Mazda.
Ẹ̀yin senator wa tá a yàn, ẹ̀yin honourables wa, ẹ lọ jà fún wa lókè. Ẹjọ́, ẹ̀mí àwọn èèyàn ń ṣòfò púpọ̀ jù ń bì yìí, ẹ̀mí àwọn èèyàn ń ṣòfò púpọ̀ jù ń bì yìí. Ẹ dákun, ẹ lọ rèé jà fún wa, ẹ lọ rèé jà fún wa. Ìjẹ́ ẹ̀rí mọ́júmọ́ ìjẹta ìlọ̀kẹ́ ṣẹlẹ̀ tá à ń sẹ́yìn sọ pé àbúrò ló Méjì tó ní lánàá.
Méjì ní lánàá. Méjì lánàá.
Bákan náà Lájégúnlẹ̀ náà lánàá.
Alájégúnlẹ̀ lánàá. Ẹ̀ẹ̀mejì ni.
Ẹ ràn wá lọ́wọ́. Ah, Express Better Life la wà yìí. Ẹ jọ̀ọ́ torí ọ̀nà ní Sábó lọ́yọ̀ọ́ Aláàfin. Ẹ ṣe ìgbìyànjú.
Àwọn èèyàn ń bẹ tán tẹ́ wọn lẹ̀ níbẹ̀ yẹn.
Àwọn èèyàn mẹ́lẹ̀.
Wọ́n bẹ tán tẹ́ wọn lẹ̀ bẹ́ẹ̀, mi lè só rẹ̀.
Sí wọn lórí. A lè fi wọ́n hàn.
Bàbá, ẹ sọ̀rọ̀.
Ẹ ṣàánú ọlọ́yẹ, ẹ dákun, ẹ ṣàánú, ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀mí tí ń ṣòfò ojú, ẹ dákun, àánú la ní ìdílé Ọ̀yọ́, ẹ dákun, ẹ ṣàánú wa. Ẹ òkú tí ń kú ìsì pọ̀ ju, ẹ dákun, ẹ ṣàánú wa. Jojúmọ́, ẹ dákun, jojúmọ́ zẹ́ǹtì ni, ẹ dákun, ẹ ṣàánú wa.
Àbọ̀rọ̀ só rẹ̀ ni, àbọ̀rọ̀ só rẹ̀. Ara mi ò gbé.
Kò ṣeé ṣe ká
Ara mi ò gbé.
Ìyẹn lọ bí 12 báyìí, lọ bí 12 báyìí tó ti kú báyìí.
Láàárọ̀ yìí táwọn náà máa àjọ jí láàárọ̀ yìí ni o. Àwọn mi ò
Àwọn ti kú báyìí. Wọ́n lágbára gan o.
Mìnà ni wọ́n ń lọ, Mìnà ni wọ́n ń lọ.
Àwọn ọmọ lọ sí school. Mìnà.
Ọmọ School Mìnà ni, ọmọ school Mìnà ni tó wà sí, wọ́n ti fẹ́ kú tẹ́nu, wọ́n ti kú tẹ́nu ọkọ̀. Ọmọ school Mìnà ni wọ́n.
Ṣé làlá tó fẹ́ wá kó tó bá wa wá báyìí?
Ẹ dákun, ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà àwọn ẹ̀ṣọ́ elétò ààbò, ẹ bá pè wọ́n.
Tí ẹ bá ní nọ́mbà àwọn road safety lọ́wọ́, ẹ dè bá wa pè wọ́n lọ́gán.
Àwọn ọlọ́pàá kan ètè dé bíbá.
A nínú àwọn ọlọ́pàá tó pọ̀ dáadáa níbí yìí torí pé accident eléyìí ó kà sí ara. Wọ́n ti tẹ́ bí èèyàn méjì lálẹ́ tí wọ́n ti jọ́lọ̀ ń pè. Ẹlòmíì mẹlẹ́sẹ̀ ká yí ẹsẹ̀ kan ọ̀run tó mí túpetúpe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin senator wa, ẹ̀yin honourable wa, kí ni ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Àsọpẹ́ ẹ̀ ṣiṣẹ́, ẹ tún múra ṣiṣẹ́ yìí ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹlẹ́sìn yìí pọ̀ ojoojúmọ́.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bóyá ẹ̀yin náà wá rí ìròyìn kan tẹ́ ẹ fẹ́ fi tó alẹ́ tí ní yàjó yàjó, ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ rè, ẹ pè sórí studio 090 lórí 08139397926, 08139397926. Ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ rèé, ìkànnì tó jálé tó já. Wọ́n ti a lè fi àwọn èèyàn hàn yín ni.
Wọ́n rà ń fà, wọ́n fi ń fa Mazda yẹn.
A lè fi òkú àwọn èèyàn.
Ẹ wo àwọn oúnjẹ tán gbé fáwọn ọmọ tán ń gbé lọ sí school. Oúnjẹ tán ń gbé lọ sí school nìyẹn. Ẹ wo bàtà, ẹ wo nǹkan pọ̀nmọ́ pọ̀nmọ́. Àwọn òbí àwọn eléyìí ò tí mọ̀ pé nǹkan ti ṣàwọn báyìí. Wọn ò tí mọ̀ pé nǹkan ti ṣàwọn báyìí. Sódìgbà tá a bá tó kú tán ká tó wà nǹkan ṣe síbí. Sódìgbà tá a bá tó kú tán ká tó wà nǹkan ṣe síbí báyìí.
Àti ẹ̀wà mẹ́ta ṣe fáwọn ìjọba lóyọ̀ọ́. Irú bíbà yìí kò yẹ kó wà báyìí rárá rárá, torí overhead bridge yìí, òun náà ló lè Sábó, òun náà ló lè sí Elégbò. Àwa gan ìgbà tá a débì yìí, à ń sun ẹkún ni, àwa gan ń sunkún ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwọn ọmọ èèyàn àdá.
Èlùbọ́ rè ńlẹ̀ yìí o, èlùbọ́ tó máa ń gbé lọ sí school. Ẹ wo bàtà torí Ọlọ́run, ẹ wo spaghetti, Ànàmọ́, pọ̀nmọ́.
Ànàmọ́.
Kábíyèsí, òbí àwọn eléyìí ò ní ti mọ̀ pé nǹkan ti ṣe àwọn báyìí. Wọn ò ní ti mọ̀ pé nǹkan ti ṣe àwọn báyìí. Àwọn òbí àwọn eléyìí ò ní wọn ní ti mọ̀ pé nǹkan ti ṣe àwọn báyìí. Kọ́lọ́ mọ̀mọ̀ já sírin o, ọlọ́mọ̀mọ̀ já sírin. Tí máa bẹ̀rẹ̀ sí ní pariwo tí mò ń ṣe pé àwọn èèyàn máa ní mò ń ṣàṣejù. Bóòlù yóò ṣe máa ríru eléyìí lójoojúmọ́ téyìn ò ní máa ṣe pé tọ́rọ̀ rẹ bá tán sọ̀rọ̀ bú kọ́ ló kù.
Ẹ̀jẹ̀ Ti ń gba ẹ̀jẹ̀ tó pọ̀ jù.
Lórí ìta iná.
Ó ti ń pọ̀ jù o.
Ó ti ń gba ẹ̀jẹ̀ tó Ó ti ń gba ẹ̀jẹ̀.
Ó ti ń pọ̀ jù o. Bẹ́ẹ̀ náà ni lánàá, bẹ́ẹ̀ ní ìjẹta o, ojoojúmọ́ ni.
Aláàní senator, aláàláwọn honourables, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Ìlú tó lọ́ba tó níjòyè la wà. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀yin senator wa, ẹ kàn má jókòó sí Àbújá. Ẹ̀yin honourables wa, ẹ má jókòó sí Àbújá, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Tẹ́ bá lọ jà fún wa pé kí wọ́n so overhead bridge yìí, ìwọ̀nba l'accident máa pọ̀. Òtítọ́ ni pé tó bá máa ṣẹlẹ̀, òní ṣàìṣẹlẹ̀ o, ṣùgbọ́n ìwọ̀nba ló máa mọ. Ẹni bá ń bọ̀ láti Sábó yóò tọ orí overhead bridge, yóò lọ sọ̀kalẹ̀ bí elégbò, yóò fi gbalẹ̀ lọ. Àwọn ẹni tó bá ń lọ níbi òpópónà márosẹ̀ yóò máa lọ jẹ́jẹ́ tiẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn àgbà express ó wá di nǹkan nira fún wa nílùú wa. Àkílódé? Ẹ ràn wá lọ́wọ́ torí Ọlọ́run.
Mò ń sọ ní àná àbíjọ́ wo ni mò ń sọ wípé àfọwọ́fà negligence ní mú ẹ̀mí lọ ń bí o, kì í ṣe kádàrá lápẹ́ léyìí o. Torí nígbà tá a bá gbìyànjú yányán, ní tó bá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbìyànjú wa lápè ní kádàrá o. A gbìyànjú ẹ̀kan ń bí o, àti pa bíbà yìí tí o. Tá a bá gbìyànjú tán, lẹ́yìn ìgbà tá a bá gbìyànjú tán, ní tó bá ṣẹlẹ̀ nígbà yẹn lára ẹsẹ̀ máa sọ pé kádàrá o. Àti gbìyànjú débi tó yẹ ká gbìyànjú dé o. Èyí ṣe kádàrá o.
Kò kí ṣe wípé àwọn àgbàlagbà nìkan ló wà nù mọ́tò yìí.
Àwọn ọmọ kéékèèké mẹ́mẹ́.
Àwọn ọmọ kéékèèké, àwọn Àwọn ọmọ ìkókó wà nù mọ́tò.
Ṣé bó ń jẹ táwọn máa ń kó lọ skul rèé? Ànàmọ́ nìyẹn, pọ̀nmọ́ nìyẹn ńlẹ̀ yẹn.
Tí ẹ̀rí kó mi tún pé.
Àwọn òbí àwọn eléyìí ò ní mọ̀ pé nǹkan ti ṣàwọn báyìí. Kọ́lọ́ wọn ṣàánú wa.
Ẹ̀yin abiyamọ tẹ̀ ń wò wá.
Kọ́lọ́ ọmọ ṣàánú wa.
Ẹ̀ ní ṣòfò ọmọ o.
Kọ́lọ́ ọmọ ṣàánú wa. Kọ́lọ́ ọmọ mà ṣàánú wa.
Jẹ́ tèmi àti Torí ọlọ́ ẹ̀ ṣàánú wa.
Ah, èyí. Àwọn náà jí láàárọ̀ yìí o, táwọn náà jí nínú ilé wọn tá gbàdúrà.
Àwọn náà sọ pé káwọn ṣe dédé àgbákò. A ní ṣe dédé àgbákò. Àgbákò ní jẹ́ tiwa.
Àmín o.
Ẹ̀yin abiyamọ pátápátá, ẹ̀ ní ṣòfò ọmọ.
Àmín o.
Ní nǹkan bíi tí n bá wò ó dáadáa, bíi 70 kìíní kan days lókùn tọ́dún yẹn parí. Ẹ̀mí èmi àti yín ò ní bọ́ sọ.
Àmín o.
Èmi àti yín à ní dalábò ara o.
Àmín o.
Àlàáfíà pípé Ọlọ́run fi jíǹkì èmi àti yín.
Àmín o.
Ṣùgbọ́n ẹ bá àwọn ìjọba wa sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀, àwọn senator, àwọn reps, kí wọ́n lọ jà fún wa, kéèké ṣe pé kí wọ́n kàn lọ rèé jókòó kàbújá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìjẹ́ ìta lọ kẹ́ ṣẹlẹ̀ kẹ́ ṣẹlẹ̀ méjì ní lájẹ́gúnlẹ̀ lánàá.
Lánàá.
Bẹ́ẹ̀ ní Ọ̀pọ̀lọpọ̀
Bẹ́ẹ̀ ni Monday. Lókè òun bẹ́ẹ̀ náà ní Ìlúpéjú náà.
Ọ̀pọ̀lọpọ̀ Ní jáde wá torí ẹ̀ èyí pọ̀.
Lémọ́ lémọ́ ní gbogbo ìgbà ni. Mi ì lè débẹ̀ yẹn, wàhálà ara mi, ẹ̀mí mi ò gbé, mi ì lè débẹ̀ yẹn.
Àjọ road safety, a nílò road safety, a nílò àwọn ọlọ́pàá ń bí.
Eléyìí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ogunlọ́gọ̀ oúnjẹ ló wẹ̀, ogunlọ́gọ̀ àwọn òbí àwọn eléyìí wò.
Ẹ bá wa pe àwọn ọlọ́pàá o, ẹ̀ṣọ́ elétò ààbò, road safety, ká máa bọ̀ wá bí o. A nílò wọn bí ẹ̀yin tá bá ní nọ́mbà wọn lọ́wọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́.
Ní express ní bẹ́ẹ̀ ká tó dé Better Life yẹn.
Kò yẹ kí panápaná gan ó jìnnà bí.
Bẹ́ẹ̀ ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ tírélà ló dúró, wọn ò lè lọ, wọn dúró ní ó dọ̀pì pọ̀ kí nǹkan táàrò kọ́ má bàa bàtà tó rò ó jẹ́.
Torí àwọn ọkọ̀ epo náà mú.
Àní ṣe dédé àgbákò.
Àmín.
Àwọn òjẹ̀wù ni Ọlọ́run fi bò wá.
Àmín.
Ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ rèé, tẹ́ bá ní ìròyìn 310.
Bá a ṣe dùn mọ́ láwa yìí o.
Wọ́n bá débí.
Bá a ṣe dùn mọ́ láwa yìí o. Kò yẹ kí irú nǹkan báyìí ó tún máa ṣẹlẹ̀ mọ́ o.
Wọ́n ní jọ́dá bá kú làá dèrè.
Ẹ̀yin ò sùn láàyè.
Sùn láàyè.
Kò yẹ kí eléyìí máa ṣẹlẹ̀ o. Ó ti di gbọmọgbọmọ, ó ti dojoojúmọ́ o.
Ó ti pọ̀ jù.
Ó ti dojoojúmọ́ o.
Kí la ṣe nínú
Ó ti dojoojúmọ́ o. Ah, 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 àná àtẹ̀ní.
Lówó.
Ah, ah, eléyìí ka èmi láyà o. Eléyìí ti ka èmi láyà báyìí o.
Dráìfà.
Èyí ka èmi láyà o.
Dráìfà tó wa mọ́tò yìí.
Ó ti pín ní mara tírélà.
Ọlọ́run ló lè.
Ah, ah, Dráìvà ti lọ.
Ọlọ́run ṣàánú.
Dráìvà ti lọ, àtàwọn tó jókòó wájú.
Dráìvà ti Gbogbo àwọn èèyàn tẹ́ wọ́n lẹ̀.
Wọ́n ti lọ already. Àwọn èèyàn ti lọ already.
Àwọn ọmọ kéékèèké wọ́n tẹ́ wọ́n lẹ̀ ni. Ẹ ṣàánú wa lu Ọ̀yọ́. Ẹ ṣàánú wa. Bẹ́ẹ̀ náà ní níjẹta. Bẹ́ẹ̀ náà ní níjẹrin. Bẹ́ẹ̀ náà ní lọ́jọ́ Sunday tó kọjá. Ṣé àwọn àgbẹ̀ express ló wà di wàhálà máa lọ́rùn ni? A nílò àwọn road safety. Ẹ bá pe àwọn road safety tí wọ́n débí. A nílò àwọn ọlọ́pàá tí wọ́n débí yàjóyàjó. Torí ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló wà níbí. A nílò ọkọ̀ panápaná kẹ́ kó súnmọ́ tòsí. Ọlọ́run kọ́ mọ̀ jẹ́ kí dáàrò kó tó bá dáàrò jẹ́. Ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́. A nílò wọn báyìí. A nílò wọn. Bí ẹ bá torí àwọn tó bá débi yóò sunkún. Wọ́n tẹ́ àwọn èèyàn lẹ̀ ni wọ́n tẹ́ wọn lẹ̀.
Mi ì lè débẹ̀ yẹn o.
Wọ́n sì rí dráìvà yọ o.
Ọyẹ ẹja wa lọ sọ̀rọ̀ lórí ọkọ̀ yẹn gan.
Wọ́n sì rí dráìvà yọ.
Ẹ kúrò mẹ́rin, ẹ máa bọ̀ mí.
Màá fi àwọn mọ́tò kan náà yín. Torí tá a bá sọ pé onílé ní lọ́wọ́, àlejò náà di ẹrù.
Bẹ́ẹ̀ni.
Mo rí mọ́tò kan náà tó di ẹrù. Àgbákò ẹrù lódì. Àgbákò ẹrù. Kí ni wàhálà? Kí ni gbọmọgbọmọ? Kí là ń bá ká?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mọ́tò yóò di ẹrù, ó fa lóòdù ló náà dì. Kò sí lára mọ́tò tó lásìdẹ̀ǹtì o.
Tá a bá ń sọ pé kọ́lọ̀ mọ̀ sọ wa, ẹ jẹ́ káà náà mọ̀ sọ́ra wa, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin honourables wa, ẹ̀yin reps, ẹ kàn má jókòó ka Àbújá. Ẹ jọ̀ọ́, ẹ wá jàfa kí wọ́n so overhead bridge yìí. Tí wọ́n bá yìí ṣe overhead bridge yìí, ìwọ̀nba ni wàhálà yóò mọ, ìwọ̀nba ni wàhálà ọmọ, ìwọ̀nba ni ikú máa mọ. Àwa àgbà express sílùú wa, ó wá di wàhálà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bọ́lọ̀ máa ń sọ wa, káwa náà ká máa sọ́ra wa. Ẹlòmíì mẹ́tẹ́ pé bírèkì máṣíìnì ò dáa, ẹlòmíì mẹ́tẹ́ pé bírèkì mọ́tò rẹ̀ náà ò dáa. Sọ pé bírèkì ló fa ọdún tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà ká máa wà very careful. Ẹ jẹ́ ká máa wà very careful. Ẹ jẹ́ ká bá ní nọ́mbà àwọn road safety lọ́wọ́, a nílò wọn kíákíá kí wọ́n lè tètè rush àwọn ènìyàn lọ sọ́sìpítà.
Àwọn tó
A sì ní nọ́mbà àwọn, a nílò àwọn ọlọ́pàá tó pọ̀ dáadáa ń bí Nigeria Police, Nigeria Civil Defence, a nílò yín bí. Kódà ó ṣeéṣe kí ọkọ̀ panápaná gan ó súnmọ́ tòsí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn epo, ọkọ̀ epo tí wọ́n wà ní load, àwọn náà dúró. Kí Ọlọ́run má jẹ́ kí n táàrò kó bá táàrò jẹ́.
Àmín o, àmín.
Èmi àti yín ò ní ṣe déédéé àgbákò.
Àmín o.
Àgbákò ò ní jẹ́ pèmí àti yín. Ó kéré ó tóbi ní, Ọlọ́run ò ní jẹ́ ká fojú sunkún nínú nǹkan ní wá lágbára. Àwọn èèyàn tí èyí náà kàn, kí Ọlọ́run kó fòfò rẹ̀ mí, kí Ọlọ́run kó tu ẹbí wọn nínú, torí wọ́n tẹ́ òkú èèyàn lẹ̀ tó pọ̀. Dírẹ́fà yìí wò tí ì rí yọ níwájú mọ́tò yìí, ọkọ̀ tẹ́là.
Bí ìgbọ́n ti rọ́pò yẹn sún sẹ́yìn díẹ̀. Ah, subhanallah. Èyí àwọn èèyàn ni. Ah, subhanallah. Ah, subhanallah. Ee, ah, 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 ẹ̀yìn lè súnmọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ̀yìn lè súnmọ́ bẹ́ẹ̀ yẹn o. Ah, ah, ele, ah, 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 mi lè súnmọ́ bẹ́ẹ̀ yẹn. Ah, ẹ̀mí mi ò gbé yẹn, èmi lè máa rí yẹn. Ó máa affect mental state mi, ó máa affect, máa break down, máa tún ṣe pè tí má débẹ̀ yẹn. Ah, ó máa affect mental state mi. Mi gbọ́dọ̀, mi lè débẹ̀ yẹn. Tẹ́ bá rí àwọn èèyàn tán tẹ́ sílẹ̀ ń bẹ̀ yẹn, ah, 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 eléyìí ó ti ó kọ́, ó pọ̀ jù, ó pọ̀ jù, ó pọ̀ jù, ah, ó pọ̀ jù, ó pọ̀ jù. Ah, this is getting too much. This is getting too much. I was here day before yesterday to report an incident that happened here between a truck and I mean a petrol tanker and a vehicle and a pickup vehicle. Ní alẹ́ ìjẹta nìyẹn ṣẹlẹ̀, but I came here, alẹ́ ìjẹrin nìyẹn ṣẹlẹ̀, but I came here earlier on the today is Saturday, on Thursday. I came here earlier on Thursday to report the accident. Okay, yes. But the solution at this place is for them to quickly complete that overhead bridge, so that people flying that want to go to Elegbo or Sabo will be able to be using that one, while those traveling to Ilorin, Ogbomoso will be plying the express road. Lẹ́yìn àárọ̀ ìjẹta yẹn, ẹ̀yin tẹ́ bá wo live yẹn, you will notice that there are children, school children that I even have to take across the express road. Nígbà tójú mi ò gba, èmi gan ni mo tún mú àwọn ọmọ kéékèèké yẹn sọdá níbẹ̀ yẹn. MC Money yẹn tún ti ní report.
Kábíyèsí Elédùmarè! Ah, ìgbà tí mo fojú ka àwọn ẹni yìí kò dá.
Èmi ò lè lọ, orí mi máa tàn. Mi lè lọ.
Èmi ò Ah.
Mi lè wo, mi lè débẹ̀ yẹn. Ah, èyí tí mo ń wò lọ́kàn gan, wọ́n affect mi.
lágbára o. Ó lágbára púpọ̀ púpọ̀.
Èyí tí mo ti ń wò lọ́kàn, ó dé affect mi.
Akọ́jú ọ̀gbọ́dọ̀ máa sóje ní gbogbo ọmọ Nàìjíríà. Ó lágbára o, ó lágbára o.
Ah.
Àwọn èèyàn ń gbólógbòló.
Subhanallah.
Wọ́n jẹ́ kí n mọ̀ pé dẹ́rẹ́bà tó wa mọ́tò yìí, inú Ọ̀yọ́ náà ló ti load.
Kábíyèsí.
Wọ́n ní Sunday lórúkọ rẹ̀ ń jẹ́.
Kábíyèsí Olódùmarè.
Dẹ́rẹ́bà ti lọ. Àwọn èèyàn ń gbólógbòló tẹ́ pé wọn ò lè jẹ́rò ayé, wọn ò lè jẹ́rò ọ̀run.
Kábíyèsí Olódùmarè.
Ẹ dákun, ẹ ṣàánú wa. Kí lórí burúkú tó ẹ pé wọn ò lè ṣe ọba yẹn?
Wọ́n ti ní àmọ̀ ṣe pé mọ́. Wọ́n ti ní àmọ̀ ṣe pé mọ́.
Kí ló tí wọn ò lè ṣe ọba yẹn bìrìtì yìí gan-an?
Bọ̀bá ẹ bá débi, ẹ̀yin gan ó ṣe pé o. Bẹ́ẹ̀ bá débi, ẹ̀yin gan ó ṣe pé.
Mo fojú ká àwọn ènìyàn.
Eléyìí ti pọ̀ jù o.
Ènìyàn ti bàjẹ́.
Ah, oh my goodness.
Kábíyèsí Elédùmarè. Olódùmarè ó máa kú sùúrù o.
Ó ń affect orí mi. Ó ń affect orí mi.
Olódùmarè ó máa kú sùúrù o.
I swear mi ń get ara mi.
Olódùmarè ó máa kú sùúrù o.
Ah my.
Èyí ti pọ̀ jù o.
Oh man.
Èyí pọ̀, èyí pọ̀, èyí pọ̀. Accident tó. Yes, this is a critical accident.
Oh, man.
And ó sì kò rárá. A nílò àwọn road safety láti lóògùn àwọn ènìyàn lọ sọ́sítà. Àwọn èèyàn ti kú. Dírẹ́bà ti lọ.
And the authority to quickly find a solution, a lasting solution to this place. Àwọn road safety ti dé. Àwọn road safety ti dé. Àwọn road safety ti dé.
Road safety ti débì.
Àwọn road safety ti dé.
Àwọn road safety ti débì. A nílò àwọn ọlọ́pàá náà káwọn náà sún bí.
Wọ́n bá block ẹ̀ pátá.
A nílò àwọn
Wọ́n block ẹ̀. Wọ́n dákun wọ́n.
We also need the police.
Àwọn RCC tíjọba àpapọ̀ gbéṣẹ́ fún.
Police people.
Kí ni wọ́n ń ṣe? Kí ni wọ́n ń ṣe ní? Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Àwọn àjọ RCC, adúpẹ́ lọ yín.
Àwọn èèyàn náà lọ ń gbé yẹn.
Àwọn èèyàn ni wọ́n ń gbé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a nílò àwọn àjọ ojú, àwọn ẹ̀ṣọ́ aláàbò, Nigeria Police. We need them, we need them. We need Nigeria Civil Defence here also. So road safety is arrived.
Has arrived.
Ẹ has arrived now. Ẹ wọ́n ti débì, àwọn àjọ road safety débì. Kò sí bẹ́ẹ̀ tí wulẹ̀ olú ní ọkà kí tó èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí.
Wàhálà àlọ́ orí mi ò gbé, orí mi ti fẹ́.
Ẹ̀mí Ọlọ́run ni mo fi ń gbé.
Lè débẹ̀ yẹn.
Àwọn èèyàn rí jálajàla.
Ojú orí mi tiẹ̀ gẹ́ta.
Driver ti kú.
Ah.
Àwọn gbogbo àwọn tó wà lọ́wọ́ wájú ti kú dànù, wọ́n ti lọ. Ọlọ́run mà là wá.
Okay, as I was saying, MC Money, the government and people in authority to find a lasting solution to the occurrence, daily occurrence that is happening here, daily accident. Because if they don't do anything, people will start taking laws into their hands. So people will start taking things into their own hands. They need to find solution to this place. This is getting too much. It happens daily, almost on daily basis.
Nǹkan tí Adéyínká Ọlásùnkànmí pẹ̀mbọ bí àwọn ẹni ń gbìyànjú láti sọ ni pé accident ti di gbọmọgbọmọ ojoojúmọ́, kí ìjọba ó bá wa wá solution ṣe sí i.
Accident.
A sọ pé nǹkan ṣe fún wa nílùú Ọ̀yọ́ ò dá o.
Ẹ kó lójú ọ̀nà, ẹ kó lójú ọ̀nà, ẹ jọ̀ọ́, ẹ kó lójú ọ̀nà, ẹ jẹ́ ká kọjá, ẹ kó lójú ọ̀nà.
Àwọn ni wọ́n ń gbìyànjú.
Ẹ kó lójú ọ̀nà, ẹ jẹ́ wọ́n wọ.
Àjọ ọlọ́pàá náà káwọn náà ò dé.
Ẹ sún ọ̀kadà báyìí, ẹ sún ọ̀kadà yín kó lójú ọ̀nà. Ẹ jọ̀ọ́, ẹ sún ọ̀kadà yín kó lójú ọ̀nà. Wọ́n kọ̀ pé wọ́n fẹ́ mú di lọ bẹ̀rẹ̀ ni mo rò bá ti fẹ́ máa lọ ni.
Ẹ̀yin kan wáyé nọ́mbà àwọn ọlọ́pàá lọ́wọ́, ẹ̀ bá wa pè wọ́n.
MC Money, ọ̀yà.
Ìjọba ìbílẹ̀ Òjòǹgbòdú ni, lọ́pàá station ni, gbogbo division tó wà lọ́yọ̀ọ́ mẹ́rẹ̀ẹ̀rin, kódà nílò yín báyìí. Ọlọ́run á nílò yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wá nǹkan ṣe.
Tí àwọn ìjọba ọba yẹn ti wá nǹkan ṣe síbí o, àwọn èèyàn máa take law into their hands o.
Action torí àti ń gbọ́.
Àwọn láti àwọn èèyàn ti ń sọ pé àwọn block ọ̀nà. Wọ́n ti sọ pé àwọn block ọ̀nà. Wọ́n ti sọ pé àwọn block ọ̀nà.
Torí Ọlọ́run.
So ṣé ẹ mọ̀ pé ẹ jẹ́ ká gbà wọ́n lámọ̀ràn?
Kí àwọn aráàlú.
Ṣé ẹ mọ̀ pé níbi bóyá bí ọdún mélòó kan sẹ́yìn tí accident kan ṣẹlẹ̀ níbẹ̀ yẹn náà, ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn take law into their hands kó tó di pé ó go out of hand? Ní ẹ̀rántí mọ́ ní déédéé Better Life mẹ́rin náà ni láti ń rọ̀ wọ́n kí wọ́n tètè bá wa wá nǹkan ṣe síbí, kó má tó di pé àwọn èèyàn tínú ń bí tára ń kan, tínú ń bí tára ń kó tún wọ́n tún máa one way or that kápá over bridge.
Ọ̀fẹ́ bridge tó wà mí sábà kó ṣe wọ́n ṣe tí wọ́n bá ṣe kò dá ọ̀nà yìí kò yẹ.
Sábó náà la wà yìí o.
Better Life.
Better Life. Ọ̀nà tó wá Ọ̀nà tó wá láti inú ọjà Sábó lọ sí ọdún Elégbò.
Better Life.
Ìyẹn bá a
Káyọ̀ tí wọ́n ti bá a parí yẹn.
Ẹ má gbàgbé pé Yorùbá ní nǹkan ṣùṣù lè ṣùṣù o. Ẹ jọ̀ọ́, torí ọ̀ káwọn èèyàn tó máa gbé ìgbésẹ̀, tó máa tó gbé ìgbésẹ̀ lọ́wọ́ ara wọn. Ẹ jọ̀ọ́, tó rà tí ń tọ́ lẹ́nu àwọn ẹ̀dá láwọn ó block ọ̀nà yìí, àwọn ó di.
Láwọn kí sábà rẹ̀ block ọ̀nà, àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ilé ojú ọ̀nà yóò affect wọn náà. Ibẹ̀ ni àwọn ọlọ́pàá dẹ̀ wà nù, ibẹ̀ ni wàhálà ó ti bẹ̀rẹ̀, yóò bá escalate. Ẹ dákun torí Ọlọ́run.
Wọ́n ní Sunday lórúkọ driver yìí, inú Ọ̀yọ́ náà ló ti load. Èyí pọ̀, èyí pọ̀, làìkàmẹ́yẹ oúnjẹ, làìkàmẹ́yẹ dúkìá.
Àwọn ọmọ tá ń lọ school, oúnjẹ nìyẹn, pọ̀nmọ́ nìyẹn, ànàmọ́ nìyẹn, ànàmọ́, pọ̀nmọ́, everything ló wà ńlẹ̀ lẹ́yìn.
Gbàgbé amọ́ tó ń gbọ́.
Àwọn òbí tán lọ́mọ nínú tọ́mọ wà nínú mọ́tò yìí ò ní mọ̀ pé nǹkan ti sà wọ́n.
Gbàgbé amọ́ tó ń gbọ́ mi, gbé ọwọ́ ẹ lé orí ẹ, sọ pé orí mi má gbàbọ̀dé bíi Wọn bá tó kù tọ́dún yẹn parí, orí mi má gbàbọ̀dé bíi tì mí.
Orí mi má gbàbọ̀dé Orí mi má gbàbọ̀dé.
Ìṣẹ̀dá mi má.
Ẹ dákun, àwọn tó ń gbọ́ ọ̀kadà yìí kán bá wa sún díẹ̀ torí àwọn mọ́tò yẹn tí wọ́n fẹ́ wọlé.
Sọ pé Ọlọ́run o, má jẹ́ ṣe dédé àgbákò.
Brother, sẹ́yìn lẹ́lẹ́lẹ́. Ẹ dákun, ẹ sún sí bíbá ẹ.
Má jẹ́ ṣe dédé àgbákò.
Ẹ sún sáàrin.
Máa sọ fún Ọlọ́run pé ẹrù tí wọ́n ètú wò.
Wọ́n lọ́mọ kékeré mẹ́mẹ́.
Ṣe kí ìtùkú ni níwọ̀n bàbá rẹ̀ kù sí. Gbogbo abiyamọ tó wò mí tó ń bẹ, máa sọ fọlọ́run, má dàgbà kò tọ́ sí mi.
Ẹ dákun, ẹ mú fòkúrò lójú ọ̀nà táwọn mọ́tò yẹn bá fẹ́ lọ, káwọn máa dín wọn. Ẹ sún mọ́lẹ̀, ẹ ra sún díẹ̀.
Àwọn tí eléyìí kàn, Ọlọ́run ọyá ìwọ nínú o láti kòkò rẹ̀ ní Ọlọ́run. Ọlọ́run ṣàánú wa. Ní tó mú àwọn Haúsá, ní tó bá àwọn odi, àwọn tí ò gbọ́rọ̀ gẹ́gẹ́ sọ pé Ọlọ́run subhanallah, èyí pọ̀, èyí pọ̀ púpọ̀.
Mo rí, mo fojú kéde àwọn èèyàn tó ṣe ní l'accident.
Èmi ò lè débẹ̀, ẹnìkan sọ pé kí n move closer. Mi lè, I can't move closer.
Ó lágbára púpọ̀ púpọ̀.
I can't move closer.
A gbọ́dọ̀ fi wọ́n hàn yín.
It will affect my mental mental health, mental state.
Àjọ road safety ti débí, a nílò àwọn ọlọ́pàá ìjọ. A nílò àwọn ọlọ́pàá tí wọ́n bí yàjóyàjó.
I'm not even okay.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a nílò àwọn ọlọ́pàá tí wọ́n dé bí yàjóyàjó. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, káwọn ọlọ́pàá wá lè máa dóòlà ẹ̀mí àwọn èèyàn. A nílò ọkọ̀ panápaná náà kó lọ.
A nílò àwọn ọlọ́pàá tí wọ́n máa bá wa guide lórí àwọn ọkọ̀, a sì tún ní kí panápaná náà wà.
A nílò wọn, ẹ jọ̀ọ́, a nílò àwọn.
Ẹ bá wa pè wọ́n, ẹ̀yin tẹ́ ní nọ́mbà wọn lọ́wọ́.
Ṣe náà ni wípé láti Láti lè máa dóòlà ẹ̀mí àwọn èèyàn.
Ẹ kúrò lójú ọ̀nà.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ah. Ah, ah, subhanallah.
Àwọn tó ní túbọ̀túbọ̀ yẹn o.
Àwọn tí wọ́n sì
Àwọn tẹ́mi ń bẹ lára wọn ní ń kó lọ, kò ju bí mẹ́ta lọ o.
Àwọn mẹ́ta nìyẹn.
Àwọn yòókù wọ́n ti lọ, wọ́n ti lọ, wọ́n ti dára àná.
Ah.
Àmọ́ sọ fọlọ́.
Ah.
Ọlọ́run má jẹ́ ṣàgbákò.
Ah.
Ọlọ́run má jẹ́ ọmọ ló ṣàgbákò.
Ah.
Ọlọ́run èmi àtẹ́bí mi má jẹ́ ṣàgbákò ọ̀rọ̀
Oh my oh.
Ọlọ́run máa sọ fọlọ́, Ọlọ́run má jẹ́ àgbákò wọlé tì mí.
Oh my goodness.
Ọlọ́run má jẹ́ kí n ṣe níbi àgbákò máa sọ fọlọ́.
Àmín o. Àmín.
Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi, má jẹ́ rìn níjó ebi bá ń pọ̀ náà, má jẹ́ sí nílé níjó ebi bá ń palẹ̀. Ọlọ́run. 3 18 53 10, 09033185310. Tẹ́ ẹ bá pè yẹn tó bá sílẹ̀, pẹ̀m simoni sórí 08139397926, 08139397926. Má flash wa o, jọ. Ìròyìn tó o bá rí, òkodoro ìròyìn ló pè wá sí, torí àwọn èèmú òmùlòmù, àwọn èèmú dúdú ká sọ pé funfun ni, àwọn èèmú funfun ká sọ pé dúdú ni. Ẹ jọ, ẹ ṣàánú wa, ẹ bá a sọ fáwọn tọ́rọ̀ kàn, àwọn ìjọba kí wọ́n gbọ́. Over bridge yìí, ó pọn dandan báyìí, dandan ní tàìdán, ó pọn dandan láti ṣe. Méjì ní accident ní Sábó lánàá, ní ìjẹta mọ́júmọ́ àná, ní ìjẹta, níjẹ̀rin mọ́júmọ́ ìjẹta, accident bíi náà ó lágbára.
Oríta yìí náà ni, oríta yìí náà ni, oríta yìí náà ni.
Lágbára púpọ̀.
Níbi kiri náà ni.
Mọ́tò yẹn ò tiẹ̀ lè wúlò mọ́. Àwọn bólà tí wọ́n bá pè wọ́n sí, wọ́n làwọn ò rà. Àwọn tẹ́ ń rarin bólà, wọ́n làwọn ò rà. Àwọn èèyàn kan ló làwọn ẹni wọ́n nínú Ọ̀yọ́ ní first gate níwájú Emmanuel Ayẹ̀dẹ̀ University.
Ní ó ẹ̀sẹ̀ tiẹ̀ létí, ó ẹ̀sẹ̀ lódùn náà.
Load.
Subhanallah.
Gẹ́gẹ́ bí tí mo gbọ́ o, gẹ́gẹ́ bí tí mo gbọ́, gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí o, wọ́n níbẹ̀ ló ti load. Wọ́n ní Sunday lórúkọ dráìvà yìí ń jẹ́. Dráìvà ti lọ o. Àwọn èèyàn
So likely kò jẹ́ bẹ̀rẹ̀ torí wọ́n sọ pé ilẹ̀ Haúsá ni àwọn tó wà mẹ́rin lọ.
Wọ́n ní wọ́n lọ sí Mínà.
Mina. So wọn tí wọ́n máa ń load Mina lọ́yọ̀ Ọ̀yọ́ ní ìwà náà. Òkè owó dé garaajì ni. Ah.
Wọ́n lówó dé garaajì ló ti load. Ẹ bá báwọn èèyàn sọ̀rọ̀, bàbá.
Ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ èrò inú ọkọ̀ yìí, pàápàá jùlọ ẹlẹ́yà tó wà ń bẹ̀. Mo ti fi nọ́mbà ẹ̀pẹ́ ẹni tó jọ ọkọ̀ aláàjì. Wọ́n náà ti wà lára. Mo ti sọ fún wọn pé kí wọ́n pàdé wa ní state hospital. Wọ́n ti kó wọn lọ, àtàwọn tó àti ó farapa mẹ́rin, àtàwọn tí wọ́n ṣe ìwé, àtàwọn tó jẹ́ pé wọ́n ti dọ́lọ̀ ń pè ẹni kan máa nìṣó ní state Ọlọ́run bá wa dẹ́kun gbogbo wọn.
Ní state hospital. Àmín o, àmín o, àmín o.
Bàbá, Kí ni ìmọ̀ràn tẹ́lẹ̀ fún ìjọba wa gan?
Bàbá.
Nínú ìmọ̀ràn tí mo lè mú wá, ó ní wípé kí wọ́n bá wa tètè ṣe àmójútó ọ̀nà. Ó ti ń pẹ́. Torí gbà tí wọ́n gbé ọ̀nà yìí jáde, ìyá 2000 ni.
Ó ti ń pẹ́. Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni ló ti bẹ̀rẹ̀. Ní òun ní ìyá 2000, one of the people tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn nígbà yẹn. Now, àbọ̀ tí tó ṣẹlẹ̀ ni pé àwọn ìjọba tí wọ́n lọ àti lérò kan ni wọ́n máa parí ẹ̀. Bọ̀dọ́yá fún ìdíwọ́ kan tàbí òmíràn, jẹ̀mọ̀pọ̀ náà tí wọ́n ń ṣe ní gbogbo
Ẹ dákun, ẹ má dúró lójú ọ̀nà yẹn, àwọn road safety máa wá. Ẹ má dúró mẹ́, ẹ má block bẹ́ẹ̀.
Àárọ̀ wọn náà ni kí wọ́n rántí wa bí àwọn mẹ̀kúnnù àti ẹni tí ọ̀jẹ̀ mẹ̀kúnnù bí wọ́n ṣe ń fẹ̀mí ṣòfò lójú ọ̀nà yìí kò dùn mọ́ wa rárá. Ọlọ́run ọba láàánú ó dẹ̀ ní gbogbo wa sí.
Àmín àṣẹ.
Kó má jà rí irú ìṣẹ̀lẹ̀ báyìí.
Àmín àṣẹ. Bàmí, ẹ dákun, ẹ dárúkọ yẹn, jẹ́ ká mọ̀ yín.
Orúkọ tèmi ni Bello Adéjàre JP.
Ẹ ṣé gan.
Gbogbo èèyàn mọ̀ sí ààbò.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé.
Èmi ni mo wà fún àjọ Peace House ní Àtìbá.
Ok ah.
Bákan náà ní Dọ́bà, èmi ní gbákejì akọ̀wé lọ́jọ́ ọlọ́pàá nípàdé Peace House. Wọ́n dẹ̀ jẹ́ ọmọ ẹgbẹ́ Peace House ní Ọ̀yọ́ State Police Command.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá, ẹ ṣé gan ni. Tí ẹ ti gbọ́ ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ láti ẹnu bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ tán yẹn. Àwọn jẹ́ Lára ọ̀kan pàtàkì lára àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú aráàlú ní àti àjọ iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú aráàlú níbi àjọṣepọ̀ àwọn police and àtàwọn aráàlú ṣá, àwọn aráàlú pẹ̀lú àwọn ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀ ní àárín yìí ní láìpẹ́ yìí. Àwọn èèyàn wà ń bí gan ni. Wọ́n dẹ̀ sọ pé àwọn ti pe ọkọ obìnrin kan tó wà nínú wọn tó jálàájà, pé ọkọ rẹ̀ náà wọ́n ti sọ pé kó pàdé àwọn ní state hospital, ní general hospital. À ń fi àsìkò yìí ṣe ládùúgbà fún gbogbo wa. Ẹ dákun, ẹ má block ojú ọ̀nà. Táwọn road safety bá ń bọ̀, ibi iná ń gbà wọlé. Ẹ jọ̀ọ́, tó lọ́la, ẹ má block ojú ọ̀nà. Ẹ jọ̀ọ́, ẹ má block ojú ọ̀nà. Ẹ jọ̀ọ́, ẹ má block ojú ọ̀nà. Ẹ jọ̀ọ́, ẹ má block. Àwọn road safety báyìí ni wọ́n máa gbà wọlé, báyìí náà ń gbà wọlé. Ẹ jọ̀ọ́, ẹ má block ojú ọ̀nà. Ẹ dákun, ẹ má block ojú ọ̀nà. Àwọn road safety ń bọ̀, báyìí náà dẹ̀ máa gbà. Ẹ má block ojú ọ̀nà. Ẹ jọ̀ọ́, ẹ má block ojú ọ̀nà. Àwọn road safety báyìí náà ń gbà, báyìí náà ń gbà. Tọ́ yes o. Bàbá tá a bá sọ̀rọ̀ yẹn, wọ́n ní wọ́n jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn PCRC, àwọn tí wọ́n jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá àti aráàlú tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀.
Nígbà tí mo tún débẹ̀ yẹn, ó tún lé bí èèyàn 10 tí wọ́n lé òkú wọn lẹ̀ léńtéléńté.
Ee, tẹ́mi ti lọ.
Ọmọ kékeré wà nínú wọn.
Ẹ dákun, ẹ má block ojú ọ̀nà o.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ̀lé ń gbọ́ wa, kò dìgbà tá a bá tó sọ fún yín pé kẹ́ ẹ má park ojú ọ̀nà tó yẹ kẹ́ ẹ tó mọ̀. Road safety tó ń bọ̀ àbí nìṣẹ́ láti wá kó òkú àwọn èèyàn mẹ́ta péré nínú ọkọ̀, inú 18 passenger ló mí túpetúpe tí road safety gbé lọ ní state hospital báyìí. Èèyàn mẹ́ta péré náà mí lẹ̀mí wà lára wọn.
Àwọn ìtawà gan ni o, àmọ́ bóyá wọ́n ti gbá àwọn míì lọ tẹ́lẹ̀.
Gan ni road safety kan kò tí ì débí.
Tẹ́lẹ̀ àti pé bóyá àwọn èèyàn aráàlú náà ti ọkọ̀ lè sọ pé báwọn aráàlú ti ọkọ̀ gbé àwọn kan lọ tẹ́lẹ̀.
Mẹ́ta péré la rí tí road safety kó lọ sí state hospital báyìí. Àwọn yòókù wà nílẹ̀ kẹ́tì tí ó lọ ń pè wọ́n ní Sunday lórúkọ.
A nílò àwọn ọlọ́pàá kán bá clear traffic yìí.
Dírẹ́fà yẹn
kò fi ní jẹ́ pé àwọn èèyàn máa block ojú ọ̀nà.
Torí pé mọ́tò yẹn pín yẹn púpọ̀, ó pín yẹn púpọ̀. Á fi mọ́tò náà hàn yín láìpẹ́.
Ká tún máa gba àwọn ọlọ́kọ̀ náà lámọ̀ràn, ọ̀nà yìí ti parí fa.
Bẹ́ẹ̀ni.
Aré díẹ̀ díẹ̀ dẹ́dẹ́ mìíràn họ.
It's under construction.
Under construction níbí o.
Ẹjọ́, it's under Ọ̀nà yìí parí.
Ọ̀nà yìí parí o, ẹ jọ. Kìí ṣe bíi láti máa tẹ iná máa sáré kọjá kọjá kínní.
Ní ìròyìn kan tó jẹ́ òkodoro ìròyìn bẹ́ẹ̀ fẹ́ẹ́ fi tó wa létí yàjọ́ yàjọ́ níkànnì Ajíṣebí Ọ̀yọ́, 0903318. Òkodoro ìròyìn ni ẹ pè wá fún, tàbí tẹ bá pè yẹn tó bá ṣẹlẹ̀ pẹ̀mísímọ́nì sórí iṣẹ́. Àgbákò àgbákò ní jẹ́ tiwa. Bẹ́ẹ̀ yẹn bá débi tó bá dorí ahun yóò sunkún. Ìrírú ẹ̀mí tó fẹ́ wà lára olúwa rẹ̀, ara èèyàn máa gbọ̀n.
Àlórí ń fọ́ mi sẹ́mi lè débẹ̀ yẹn.
Tó bá rí ẹran èèyàn bó ṣe rí jàlàjàlà bí ẹran màálù.
Orí ti ń fọ́ mi. Orí ti ń fọ́ mi lè débẹ̀
Èèyàn mọ̀ pé Ọlọ́run ó tóbi púpọ̀ nù ọlá rẹ̀.
Orí ti ń fọ́ mi.
Ah, Olódùmarè mọ̀ kú sùúrù o. Ọlọ́run ní jáse dídá àgbákò.
Aha, àwọn ọlọ́pàá náà ti dé. Mo ti ń rí ọkọ̀ àwọn ọlọ́pàá lọ́wọ́ ẹ̀yìn kí wọ́n wá bá clear àwọn àárín yìí, káwọn èèyàn má block ojú ọ̀nà.
A nílò security tó pọ̀.
Àwọn ọlọ́pàá àtìbá ti dé, mo ti ń rí mọ́tò wọn lẹ́yìn yẹn.
A nílò Ó ṣeéṣe kí panápaná gan súnmọ́ tòsí.
Mo ti ń rí mọ́tò wọn lẹ́yìn yẹn. Bẹ́ẹ̀ ni, káwọn náà wà nítòsí.
Torí àwọn mọ́tò tó gbé epo tí wọ́n load.
Load àwọn náà kún bíbá lọ ẹ̀sùn mọ́ bíbá ẹ̀sùn mọ́ ni àwọn ọkọ̀ epo náà wà ń bí.
Load rèé. Ṣùgbọ́n tí mò ń gbọ́ lẹ́nu àwọn aráàlú, gbogbo èèyàn yìí tẹ̀ ń wò wá ni pé àwọn máa gbé ìgbésẹ̀ pé àwọn á block ọ̀nà yìí kó tó di pé wọ́n wà á block ẹ̀. Ẹ jọ̀ọ́, torí ọlọ́yin ìjọba wa, ẹ wá solution sí overhead bridge is under mosque, is under mosque.
Lẹ́nu ọjọ́ 3 yìí báyìí kán tí káwọn èèyàn máa báwọn bá tiẹ̀ tí ì parí yòókù, káwọn aráàlú ó lè máa rí bẹ̀yẹn gbà.
Ẹ tẹ̀ bá wa ṣe.
Káwọn máa cross express.
Ẹ tẹ̀ bá wa ṣe overhead bridge sábò
Àní jẹ́ aláwọn ọmọ kéékèèké tá ń lọ school, wọ́n wà kó jókòó láàrin lórí kinní yìí ká tó cross níbi táwọn ọkọ̀ tí ní sùúrù fúnra wọn ká tó sọ pé èèyàn. Lánàá mo máa wọn níjẹta, níjọ́ Thursday, mo máa wọn ọmọ kan kọjá mẹ́. Ojú máa ń kún mi ní every time tí máa kọjá mi, tí máa rá àwọn ọmọ, èmi kò dúró, máa tún mú àwọn ọmọ sọdá fúnra mi.
Ẹni tí ò sì tí ì rówó Ẹni tí ò sì tí ì rówó jẹun, ṣé ẹni ó mọ ọmọ lọ private school tí lọ lẹ́gbẹ̀ẹ́?
Àgbàlagbà gan-an. Lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀.
Nígbà tí ó ti rówó jẹun.
Sùkúù ìjọba tó bá wà ní àrọ́tó náà làwọn ẹlòmíì máa Láàárọ̀ kùtùkùtù fa.
Ti lọ.
Ṣùgbọ́n ní tí mo gbọ́ nísìnyí náà ni pé wọ́n ní ọkọ̀ ńlá yẹn pé òun náà ń lọ, pé àti Mazda yẹn wọ́n jọ tẹ̀léra, wọ́n jọ ń lọ ni. So máa bóyá nǹkan kan wà níwájú ni, I don't know. Tí tírélà yẹn fi fẹ́ òun fẹ́ gba ọ̀nà Elégbò lọ, bóyá ó dẹ̀ ń lọ Elégbò ni. Ṣùgbọ́n látàrí pé eré tí Mazda yẹn sá ti pọ̀ jù, kódà àti ibi tó ti tẹ bírèkì ni tí kó tó di pọ́ lọ là mọ́ ọkọ̀ yẹn ní ọwọ́ wájú mẹ́. Àbí bẹ́ẹ̀ ni kọ́ lọ́ọ́ ṣàánú.
Bẹ́ẹ̀ ni, lálẹ́ àná náà ó ṣẹlẹ̀ láàárọ̀, ó tún ṣẹlẹ̀ lálẹ́ àná, ó ti ń di gbọmọgbọmọ náà. Bẹ́ẹ̀ ni. All right, baba. Yes sir, ẹ ṣeun baba, ẹ ṣeun. Hello kọ́lì, wọ́n wà lórí live báyìí. Ẹni bẹ́ẹ̀ ni, ayé tó wà ń bẹ̀ láàárọ̀ yìí, ayé tó wà ń bẹ̀, ayé tó wà ń bẹ̀, àjọ àti wà ń bẹ̀, àti wà ń bẹ̀ látàárọ̀. Tẹ bá fẹ́ lọ sùn, ẹ fẹ́ sọ̀rọ̀ náà, ẹ sọ̀rọ̀ tẹ fẹ́ sọ̀rọ̀.
Ẹ̀hẹ́. Àwọn ọlọ́pàá ti wá kó gbogbo òkú tí wọ́n ti jọ́lọ̀ nípè. Àwọn èèyàn ti jọ́lọ̀ nípè tó pọ̀. Mo rí ọmọ kéékèèké bíi méjì mẹ́ta tí wọ́n ti jọ́lọ̀ nípè. Wọ́n ń da ẹ̀jẹ̀ lẹ́mú, wọ́n ń da omi nímú báyìí ni.
Ah my.
Ah, in fact, kábíyèsí Elédùmarè, mọ́mọ́jà sòfò ẹ̀mí, mọ́jà sòfò ẹ̀mí, mọ́jà ṣe dídá àgbákò, mọ́jà àgbákò tọ́ sí wa Ọlọ́run. Àwọn èèyàn ti kú gan o. Ẹ dákun, kí ìjọba wa kí wọ́n ràn wá lọ́wọ́. Mo fẹ́ lọ fi mọ́tò náà hàn yín. Mo fẹ́ fi mọ́tò náà hàn yín.
Lè lọ bẹ́ẹ̀. Ṣèbí wọ́n tàbí kó àwọn èèyàn kú.
Wọ́n ti kó àwọn èèyàn kú o. Ẹ kí Ọlọ́run kó ṣàánú wa, kí Ọlọ́run kó ṣàánú. Àwọn ọlọ́pàá ti débì, a sì nílò kọ́lọ́pàá ó débì sí i, kí wọ́n débì sí i láti lè máa dóòlà dúkìá tó wà níbí. Ẹ a gbọ́ wípé àwọn ọmọ kéékèèké, ẹ a rí, èmi gan fojú mi kòrókòró rí báyìí, àwọn ọmọ kéékèèké tí wọ́n ti jọ́lọ̀ nípè. Ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́. Nígbà míì mẹ́tẹ́ pé mọ́tò ẹlòmíì ń gba míì kò bírèkì ẹ̀ ò ní í dáa, ń sọ pé lọ́kọ̀ sí eléyìí o. Nígbà míì mẹ́tẹ́ pé machine tẹ́lòmíì ń gùn, bírèkì ẹ̀ ò ní í gbádùn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí Ọlọ́run kó ṣàánú wa, kí Ọlọ́run kó ṣàánú wa. Gbogbo ọmọ Nàìjíríà, mọ́tò náà rèé, mọ́tò tí ó lẹ̀ mọ́ ni èyí pọ̀. Ẹ̀yin ìjọba wa, ìṣàánú wa. Better Life náà ń pè bíbà yìí ní Sábó. Kèésì àkọ́kọ́ ní kèésì ẹ̀kejì, accident yìí ti pọ̀. Ẹ ṣàánú wa, ẹ̀yin senators, ẹ̀yin honourables, ẹ ràn wá lọ́wọ́, ẹ jà fún wa kí wọ́n ṣe overhead bridge. A mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ni pé ọ̀nà is under construction, ṣùgbọ́n ẹ ṣàánú wa kí wọ́n tètè parí ẹ̀. A gbọ́ pé láti yẹ 2000 bí nǹkan ni ọ̀nà yìí ti bẹ̀rẹ̀ sí ní ṣe, ó ti pẹ́ náà. Ẹ ṣàánú wa. Ẹ wo mọ́tò, ẹ wo mọ́tò. Tẹ́yìn gan bá rí yìí, tẹ́ bá sọ pé èèyàn máa yé mẹ̀sẹ̀ sọ bẹ́ẹ̀, kò sí. Èèyàn mẹ́ta péré náà ló mí túpetúpe táwọn àjọ road safety ṣe ti gbé lọ. Tẹ́ ẹ bá ní ìròyìn kan tẹ́ fẹ́ fi tó wa létí nìkan ní Àjíṣebí Ọ̀yọ́, 090 30 090 33. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí ẹ bá pè yẹn tó bá ṣẹlẹ̀, pẹ̀mí simọ́nì sórí 081 26 081. Òkodoro òròyìn ni ẹ fi hàn wá. Tírélà náà rèé, tírélà tó lẹ̀ mọ́ rèé, àmọ́ tó tiẹ̀ wá fà á. Sáà sọ pé oní tírélà ń sùn ni, sáà sọ pé oní Mazda ń sùn ni. Kí Ọlọ́run là wá. Gbogbo abiyamọ tí ń gbọ́ mi, máa sọ fọlọ́run, má jẹ́ ń ṣeré dàgbà kó. Ọdún yìí ó kù bí 70 something days tọdún yìí parí. Máa sọ fọlọ́run, Ọlọ́run má jẹ́ àgbà kò tọ́ sí mi, Ọlọ́run má jẹ́ ń ṣòfò ọmọ, má jẹ́ ń ṣòfò ẹ̀mí. A gbọ́ pé Sunday lórúkọ dẹ́fà náà ń jẹ́. Ó ṣeéṣe kí ọkọ̀ àwọn panápaná kó súnmọ́ bì torí wípé tí ọkọ̀ panápaná bá débì, àwọn ọkọ̀ tó gbé epo tí wọ́n wà ní lóòdù náà wà ń bí láti lè dóòlà ẹ̀mí. Àwọn ọlọ́pàá ti débí, àwọn road safety wọ́n ti gbé àwọn tí ń mí túpetúpe, wọ́n ti gbé wọn lọ sílé ìwòsàn, ìyẹn State Hospital lọ́yọ̀ọ́. Ẹ ṣàánú wa, ẹ̀yin ìjọba wa, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́ gan ni. A nílò ìrànlọ́wọ́ yín kí wọ́n parí overhead bridge yìí. Láì ṣe pé wọ́n ṣe overhead bridge yìí, irọ́ ni wọ́n ṣe fún alọ́yọ̀ọ́. Ẹ̀mí ti ṣòfò, kìí ṣàkọ́kọ́ ní kìí ṣe kejì. Lọ́sẹ̀ kan, a lè ṣàìmọ́ ní record accident bíi méjì mẹ́ta. Àṣẹ fẹ́ pa wá tán ni. Ẹ ṣàánú wa. Gbogbo abiyamọ máa ń sọ fọlọ́run, má jẹ́ ṣe dídà àgbákò, má jẹ́ àgbákò ọ̀tọ́ sí mi.
Ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa o, ẹ má pa sálọ yọ, ẹ ṣàánú wa o.
Gbogbo abiyamọ máa sọ fọlọ́run, má jẹ́ ṣe dídà àgbákò, má jẹ́ àgbákò tọ́ sí mi. Àwọn ọmọ mi, aya mi, ilé mi, ẹbí mi, má jẹ́ àgbákò tọ́ sí wọn. Ẹni tí ó kàn tí ó kàn mí, má jẹ́ ó kàn. Ọlọ́run ṣàánú mi. Ó kú bí 70 something days tọ́dún yẹn parí. Máa sọ fọlọ́run, Ọlọ́run má jẹ́ mi ó pin bẹ́ẹ̀. Ìrọ̀rùn ni ó jẹ́ fi lu ayé tí mo wá yìí. Máa sọ fọlọ́run, Ọlọ́run yóò ṣàánú wa.
Á dẹ̀ rí àánú gbà. Ṣùgbọ́n tá à ń gbọ́ lẹ́nu àwọn èèyàn, ó kà sí àrà, ó kà sí àrà púpọ̀. Ẹ̀yin náà wo bí ojú ọ̀nà ṣe block, ó ti block báyìí tẹ́ ẹ dé Owódé. Ẹ bá ń dárúkọ yín fún mi Nàìjíríà sà.
Orúkọ tèmi ni Azeez Rasheed.
Kí ni tẹ́ ẹ lè sọ fún wa pàtó tó ṣẹlẹ̀ ń bí sà?
Accident náà, ojú accident náà ni gbogbo ojúmọ́, ojoojúmọ́ lèèyàn ń kú, sáfẹ́ pa wá tán ni ojoojúmọ́ lèèyàn ń kú. Tán tiẹ̀ parí bíríìjì yìí, ó fẹ́ yí ẹ̀ náà ti ṣe bíríìjì náà ti ṣe bíríìjì náà sílẹ̀ ká tiẹ̀ máa rìn tán bá lè sọ fẹ́ bí tẹ́lẹ̀sẹ̀ máa gbà kán parí ìyẹn, sáfẹ́ pa wá tán ni.
Ṣé ẹ lè fún ìjọba nímọ̀ràn?
Ìmọ̀ràn tá a lè fún wọn náà ni pé tán bá ti ṣe project kan, máa monitor rẹ̀. Tán bá ti gbé project jáde, kán monitor rẹ̀. Tán bá kú ṣe nǹkan 1 million fún wa, ẹ bá ní 20 million ní àníkàbọ̀ kan ṣe kán mẹ́pa wá tán ni.
Ẹ bá ń dárúkọ mi.
Orúkọ tèmi ní ọmọ ní ìkọ́jú sẹ́ẹ̀rí accident ti pọ̀ jù ní express lóòótọ́. Gbogbo ọmọ wa, èmi náà driver ni mí bọ̀. Sẹ́ẹ̀rí iṣẹ́ driver, ìyá wà ń bẹ̀, kò sẹ́ni tó ní ìyà jẹ wájú àwọn ìjọba wa lọ. Sẹ́ẹ̀rí àwọn ìjọba wa, tí a bá mọ̀ yìí pé àwọn ọ̀bá ní ṣe express yìí, kí wọ́n ṣe old road fún mọ́tò. Tí a bá dé old road nísìn, at least ó ti lé bí 3 weeks nísìn, àwọn ọkọ̀ kọ́kọ́ wà ní old road tí wọn ò rí bí lọ. So n tó fà táwọn ọkọ̀ tá gbogbo ọkọ̀ fi ń gba express bíbá náà nìyẹn. Tí a bá mọ̀ pé àwọn ọ̀bá ṣe road road, kí wọ́n ṣe express fún wa, kí wọ́n má pa wá tán. Òkú yìí ti pọ̀ jù.
Ẹ jẹ́ n béèrè béèrè kan lọ yín sà.
Mo ń gbọ́.
Bí mọ́tò yìí ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí tí Mazda yìí lọ lẹ̀ mọ́ tírélà o, ṣé oní tírélà ló tẹ bírèkì lójijì ni, àbí onímọ́tò oní ọ̀fà ló sá eré tó pọ̀ jù? Ẹ má bínú, ẹ jẹ́ ká sọ òdodo ọ̀rọ̀ fúnra wa sà.
Sẹ́ẹ̀rí Ọlọ́run ọba ẹ̀yìn gbogbo ẹ̀dá láyé yìí, Ọlọ́run ni máa pẹ́ dà mọ̀ sí. Kò sẹ́dá tó mọ̀ sí. Dẹ́fà tó bá lọ tó bá dé lọ́mọ̀ sí.
Exactly.
N tó ṣẹlẹ̀ ń bíbà yìí, turning tán ṣe sí bíbà yìí ló kọ́ sí gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yìí. Tí ò bá sí turning yìí níbi tó wáyé pé wọ́n bá fill bíríìjì yẹn, tó bá fill bíríìjì yẹn, truck yìí kò ní sọ pé òun fẹ́ yà. Orí bíríìjì ni ó lọ gbà tó délé gbòòrò ń lọ.
Òun ló fẹ́ yà.
Òun fẹ́ yà.
Ó túmọ̀ sí pé ọkọ̀ yọ́nù náà.
Ọkọ̀ yọ̀nù, ọkọ̀ yọ̀nù ọjọ́ lọ ni bọ̀ wọ́n mọ́ ní pé lọ kọ́ ẹrù kan ní Elégbò. Tó bá jẹ́ pé bíríìjì yẹn bá ti wà ní fill, orí bíríìjì yẹn ló máa lọ gbà sọ̀kalẹ̀.
Ó sì likely kó yẹ pé kò ṣe trafficate pé òun fẹ́ yà, òun fẹ́ yà.
Ọlọ́run ọmọ tó Ọlọ́run ọmọ lọ́mọ bá nìyẹn ṣe jẹ́. So àlè dá rẹ̀ fẹ́ nìkan, àlè dẹ́bi fẹ́ nìkan.
Ọlọ́run ṣàánú wa.
Ọlọ́run.
Ẹ bá tó gba àwọn ìjọba wa nímọ̀ràn lẹ́ẹ̀kan sí.
Àwọn ìjọba ẹjọ́ tí mo ìmọ̀ràn tí mo fẹ́ gbà wọ́n ni pé kí wọ́n ṣàánú wa, wọ́n bá yà sí ọ̀nà yìí. Àwọn tẹ́lá náà ń suffer náà fi ń gba bíbà yìí. Sufferness yẹn pọ̀. Tẹ́ bá dé ẹ̀yìn kíní nísìnyìí, àwọn tẹ́ bá dé rẹ̀ pọ̀ nísìnyìí, gbogbo rẹ̀ pọ̀ ti block. Tẹ́ bá dájégúnlẹ̀, ó ní èèyàn tó kú lájégúnlẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ni, a wà ńbẹ̀.
Ó ní èèyàn tó kú lájégúnlẹ̀. Ọ̀nà ọ̀dà náà ló fa tí truck yẹn fi ṣubú. Gbogbo àwọn tó wà lórí rẹ̀, gbogbo wọn kú ni.
Kẹ́ ẹ tó máa lọ sà, àti ẹni tí ń lo machine àti ẹni tí ń lo mọ́tò, ẹ bá ń fún àwọn náà mọ̀ràn.
Ṣé o ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run ọba yóò mọ̀ bí sẹ́sọ̀ wa. Kò sẹ́ni tó mọ̀ ṣe bọ̀ ó ń kálukú ẹja wà kí ẹ kú. Tá a bá gun mọ́sìn, tá a bá fẹ́ fóònù, gbogbo ibi kíbi tá a bá lọ, ẹ dákun ní orí express yìí, Ọlọ́run ọba kò ní para wa lẹ́kún. Ẹ dákun torí ẹja máa ṣe sùúrù lójú ọ̀nà yìí, àtọlọ́kọ̀, àtonímọ̀ọ́sìn, àtẹlẹsẹ̀, Ọlọ́run ní fi wá tọrọ.
Àmín.
Aláwọ̀ alákùúwátá.
Wákà ìlà bìlà ìlà sí. Ìjà rẹ lómi ètò tó fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀ láti gbà wọ́n mọ̀ràn, láti gbà àwọn ìjọba wa nímọ̀ràn, kí Ọlọ́run.
Akin ọlọ́wọ́ bá ní ló tì í.
Àmín.
Èyí tí ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ wa ń bíbà yìí, ó ti tojú sú wa púpọ̀, ó pọ̀. A sì rọ ìjọba, wọn dákun, wọn dákun ni, abẹ̀bẹ̀ ni. Ẹ̀mí tí ń sùn púpọ̀ jù, especially bíríìjì yìí, wọ́n bá ní ṣe káwọn èèyàn tí wọ́n fẹ́ sọdá ó máa rí tọ̀. Àìrítọ̀ yẹn, wàhálà ló ń jẹ́ fún wa láàrin yìí o. Ẹ̀mí kò sójúmọ́ kan kẹ́mi ọmọ sùn o, kò sójúmọ́ kan, ó ti pọ̀ jù o. Wọ́n ń sẹ àwọn ẹ̀mí àwọn èèyàn lẹ́fò gan ni. So ẹ̀mí àwọn èèyàn ń ṣòfò. Abọ́rọ̀ ìjọba ni wọ́n dákun torí Ọlọ́run, wọ́n dákun torí Ọlọ́run. Ẹ̀jẹ̀ kan náà làjọ ń gbé kí wọ́n dákun, wọ́n wò wá ṣe ni wọ́n bá wa ṣe bíríìjì yìí.
Ẹ bá dárúkọ fún mi ọmọ Nàìjíríà lẹ́ẹ̀kan sí sà.
Èmi ni Rahim Najimudeen láti Ìsàlẹ̀ Ọ̀yọ́.
Ẹ ṣeun, adúpẹ́.
Orúkọ mi ni Sàráfà Ọládẹjọ. Èmi kàn yẹ bẹ ìjọba ní kó jọ ọ̀nà tán sí ọ̀nà gbọ́sẹ̀ ní kọ́kọ́ stop ẹ̀ náà first náà. Wọ́n bá pa ẹ̀ síbi, wọ́n bá pa síbi elégbò yìí, wọ́n bá wa ṣe. Èyí náà wò ní sí orí ìdílé kan ló ti kú báyìí, ọmọ wẹrẹ, ọmọ yèké ẹgbà wọ́n ti kú náà, ìyẹn bí 18 party Ló kú náà.
18.
Ẹ jọ̀ọ́, ẹ bá bẹ̀ wọ́n, kọ́kọ́ stop sẹ́ ọ̀nà Ògbómọ̀ṣọ́ náà, kọ́kọ́ bá pa síbi ìyànà elégbòǹbẹ̀, kọ́kọ́ bá sí náà, kọ́kọ́ bá stop ẹ̀ náà kí wọ́n jọ. Èyí náà wò ní síbi àyẹ̀wò ọdún ètò kú òdìgbé kan ló bá lọ tún kọ́ sí náà. Ẹ jọ̀ọ́, abẹ́yìn tó náà tó ọ̀nà plus ló ń dá ọ̀rọ̀ alẹ́ ní dá ọ̀rọ̀ alẹ́, wọ́n jọ wọn ní dààmú láwọ́lá.
Ojú ẹjọ́, ojú táyà tá à ń wọlé, ṣé ọkọ̀ tó lásẹ̀tì ló la bírèkì báyìí?
Náà ẹ̀ náà la bírèkì báyìí ní sinmi ló la bírèkì.
Ẹ wo nǹkan, gbogbo ọmọ Nàìjíríà, ẹ̀yin náà wo bírèkì tí mọ́tò yìí là, ẹ̀yin náà wo. Kí Ọlọ́run kó ṣàánú wa, kó ṣàánú wa. Ẹ̀yin ìjọba tẹ̀ ń wò wá, ẹ̀yin tọ́rọ̀ kàn, ẹ bá wa sọ fáwọn ìjọba kí wọ́n ṣàánú wa, kí wọ́n tiẹ̀ kọ́ yanjú overhead bridge Sábò yìí ná, Better Life yìí, Better Life yìí, kí wọ́n yanjú ẹ̀. A sọ pé ẹ gbìyànjú, ẹ ń gbìyànjú.
Kọjá lọ sí Lẹ́gbọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, kókó gbà síbẹ̀, wọ́n bá a ṣe.
Yorùbá ní tá a bá ta ká máa tọ̀ kọ́ bá dẹrun nídìí.
Wọ́n pa àwọn èèyàn pọ̀ jù, wọ́n ṣàánú ẹjọ́. Ẹ̀yin náà wò, family kan tó ti kú tán yìí, ẹjọ́ ẹjọ́ náà ṣe ní wọ́n débi ẹ̀ lónìí tínú yóò dùn.
Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń wò àtẹ̀dẹ̀ ń gbọ́ wa, bọ́yẹ ní ìròyìn kan tẹ́ fẹ́ fi tó wa létí nìkan ní Ajíṣebí Ọ̀yọ́, 090331851393979 26. Ẹ máa sọ fọlọ́run, Ọlọ́run má jẹ́ ṣe àgbákò, ẹ má jẹ́ ṣe àgbákò Ọlọ́run. Ẹ ọ̀dà pé tírélà lélẹ́yìí, orí dọ́bù táyà lélẹ́yìí. Òkè kí Ọlọ́run kó ṣàánú wa, kí ọmọ jà ṣe déédéé àgbákò, kó má jẹ́ kí àgbákò ṣe déédéé wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ẹ bá wa sọ fún àwọn tí ọ̀rọ̀ kàn láyìí tè bá wa wá solution sí. Wọ́n ti gbé mọ́tò tó máa fa ọkọ̀ yìí, tó máa fà á lọ, wọ́n ti gbé òun náà dé. Ayab tó máa fa mọ́tò yìí, wọ́n ti gbé dé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run yóò ṣàánú wa, a sì ní ṣe déédéé àgbákò. Mazda yẹn ni wọ́n fẹ́ fà yìí jáde láti fà kúrò níbí, torí kò bójúmu, kò dẹ̀ wá òkè tó láti wà ní ojú pópó báyìí. Mazda yẹn ni wọ́n fẹ́ fà yìí. Kí Ọlọ́run kó ṣàánú wa, kó má jà ṣe déédéé àgbákò, kí Ọlọ́run kó wà pẹ̀lú wa, kó dòòlà wa. Bí ọdún yìí ṣe ń parí lọ, ká má ṣe rí ìbànújẹ́ nílùú Ọ̀yọ́ mọ́, ká má ṣe rí eléyìí mọ́ nílùú Ọ̀yọ́, ká má ṣe déédéé àgbákò, kágbákò má sì ṣe déédéé wa. Gbogbo abiyamọ ayé, máa sọ fọlọ́run, Ọlọ́run má jẹ́ ń rí jàǹbá, má jẹ́ ń jàbọ̀ jẹ́ tèmi. Ìpín mi, orí mi má jẹ́ ó gbàbì, ìpín mi má jẹ́ ó gbàbọ̀dì, ìṣẹ̀dá mi má jẹ́ ó gbàbì. Máa sọ fọlọ́run. Ẹ dákun, ẹ̀yin wàlíyù Ọlọ́run, ẹ̀yin àáfà, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, ẹ má bá wa fi express ilé Ọlọ́run náà lọ́wọ́, ẹ má bá wa sọ fún Ọlọ́run, ẹ má bá wa fi ilé Ọlọ́run náà lọ́wọ́. Mo rí àtẹ̀jíṣẹ́ yín o, babaláwo Ifásakin Ògúndélé. Wọ́n ní ká súnmọ́ bí mọ́tò, a lè súnmọ́ bí mọ́tò yẹn púpọ̀. Ó níwọ̀n bàbá sí gbọ́dọ̀ fi ẹ̀jẹ̀ hàn mọ́ lórí Facebook, a gbọ́dọ̀ fi ẹ̀jẹ̀, àwọn ìlànà àtẹ̀lé kan dùrọ̀ mọ́ ọ níwọ̀n bàbá sí gbọ́dọ̀ fi ẹ̀jẹ̀ hàn mọ́ lórí Facebook. Ẹ̀jọ̀, nítorí Ọlọ́run, máa sọ fọlọ́run, má jẹ́ sẹ́ni àgbákò. Ẹ̀yin wàlíyù Ọlọ́run, ẹ̀yin pásọ̀, ẹ̀yin wòlíì, ẹ má bá a sọ fọlọ́run. Ọlọ́run má jẹ́ àríro eléyìí mọ́ nílùú Ọ̀yọ́. Accident ti pọ̀ jù, kìí ṣe ẹyọ kan, kìí ṣe méjì, kìí ṣe mẹ́ta. Ẹ jẹ́ kí n tún gbọ́rọ̀ lẹ́nu ẹnìkan náà táwọn náà kí wọ́n tún gba àwọn ìjọba nímọ̀ràn, kí wọ́n dẹ̀ gba àwọn aráàlú náà nímọ̀ràn. Ẹ bá ń kí gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́.
Ọlọ́run níjọba jẹ́. Eléyìí ní agbára púpọ̀ fún wa ní ìlú Ọ̀yọ́. Tí èèyàn bá ṣe nǹkan fún yàn, ọwọ́ ọlọ́mọ ṣe ní oore àkàngbà kan. Ìkàngbà kan ní ohun tí àwọn ọ̀dọ́ olórí wa lórílẹ̀‐èdè yìí ṣe fún wa. Ní ìjẹta náà ni ọ̀kan náà ṣẹlẹ̀ ń bí. Abẹ́ ìjọba kí wọ́n dákun nítorí Ọlọ́run, kí wọ́n bá wa wá solution sí ní Ọ̀yọ́. Èyí ti pọ̀ jù. Tí wọn bá tì í ṣe overhead bridge, kí wọ́n bá wa dí ọ̀nà yìí di ìgbà tí wọ́n fi ṣe. Ọlọ́run níjọba yìí.
Àmín, ẹ ṣeun. Ilẹ̀ ń gbọ́ ẹni ẹ̀.
Wọ́n ṣàánú wa ní ọ̀nà yìí, ó ní agbára díẹ̀ o. Ẹgbẹ́ lè bá ṣe ṣe kí wọ́n bẹ̀rẹ̀ búlọ́ọ̀kù ẹ̀, wọ́n búlọ́ọ̀kù ẹ̀, kí wọ́n ṣàánú wa. Bẹ́ẹ̀ náà ní jẹrin, bẹ́ẹ̀ náà ní jẹta, ọwọ́ àdòdò mọ́ fún wa báyìí. Ọlọ́wọ́ ṣàánú wa.
Àwọn Àmọ̀tẹ́kùn náà ti wà ń bí. Àwọn Àmọ̀tẹ́kùn.
Mọ́tò yẹn ní, mọ́tò yẹn ni wọ́n ń wọ́ lọ yìí. Ẹ̀yin náà rí nǹkan.
Díẹ̀ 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 díẹ̀.
Ẹ̀yin náà rí, mọ́tò náà ni wọ́n ń wọ́ lọ yìí. Ṣé ẹ rí pé yìí pọ̀? Ṣé ẹ rí pé yìí pọ̀ púpọ̀? Ó lágbára púpọ̀ púpọ̀. Kí Ọlọ́run kó ṣàánú wa. Mọ́tò náà ni wọ́n ń fà yìí. Adúpẹ́ lọ́wọ́ àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn táwọn náà ti wà láàrin wa. Àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn náà ti wà níbí. Nigeria Police, wọ́n ti débí. Bákan náà, road safety, wọ́n ti kó àwọn èèyàn bíi méjì mẹ́ta, wọ́n ti kó àwọn èèyàn mẹ́ta, wọ́n ti kó wọn lọ sí State Hospital ní Ọ̀yọ́ lówódé. Àwọn Nigeria Police Àtìbà Division, adúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ti kó àwọn tí wọ́n ti jọ́lọ̀ nípè, wọ́n ti kó wọn kúrò níbí. Bákan náà, àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn, àwọn náà ti wà láàrin wa láti máa dáàbò bo àwọn dúkìá tó wà níbí. A nílò ọkọ̀ panápaná náà káwọn náà súnmọ́ tòsí, torí àwọn táǹkà tó gbé load. Kí Ọlọ́run má jẹ́ kí n tá àrò kó tún ba tá à ń rò jẹ́. Iṣẹ́ tiwọn nu kẹjẹ pa nílò wọn tó pọ̀ púpọ̀, ṣùgbọ́n káwọn náà súnmọ́ tòsí látàrí láti lè bá a dóòlà àwọn nǹkan tó wà níbí. Wọ́n ti fa ọ̀fà yẹn jáde. Màá fi mọ́tò yẹn náà hàn yín. Kí Ọlọ́run kó ṣàánú wa, kí ó wà pẹ̀lú wa. Àwọn èèyàn, comment táwọn èèyàn ń sọ náà ni pé kí wọ́n block ọ̀nà yìí. Comment táwọn èèyàn ń sọ ni pé kí wọ́n block ọ̀nà yìí, kí wọ́n block ọ̀nà yìí. Ṣé dábàá block ẹ̀, ṣé orí bíbẹ́ ìní oògùn orí fífọ́ ni? Ṣùgbọ́n táwọn àníyànjú àti sọ ni pé kí wọ́n ṣe overhead bridge. Tí wọ́n bá ṣe overhead bridge yìí, a lè sọ pé kí wọ́n block ẹ̀, torí old road kò dá. Ẹ dákun, ẹ̀yin yẹn, fi bíbà yìí sílẹ̀, ẹ fi bíbà yìí sílẹ̀, ẹ fi bíbà yìí sílẹ̀ kí àwọn agbófinró lè rí bí iṣẹ́ ìṣe. Jọ, ẹ jọ, ẹ jọ. Ṣé orí bíbẹ́ ni oògùn orí fífọ́ ni? Àwọn èèyàn ní kí wọ́n block ẹ̀, kí wọ́n block ẹ̀. Tí wọ́n bá block ẹ̀ gan ní pàtó, ṣé iṣẹ́ tá a fẹ́ máa ṣe nílùú Ọ̀yọ́, ṣé a máa gbádùn rẹ̀? Old road no dá, ṣùgbọ́n kí wọ́n ṣe overhead bridge, kí wọ́n ṣe overhead bridge yìí, Kí wọ́n bá ṣe overhead bridge yìí, kí overhead bridge yìí dáa.
Sọjí ara yín ló ṣe.
Àwọn èèyàn tí ń bọ̀ láti inú Sábó, wọ́n lè máa lọ sí Elégbò straight. Àwọn ọmọ school, wọ́n lè lọ máa gba overhead bridge láti sọ̀kalẹ̀ lọ sí school wọn.
Ṣẹlẹ̀ nìyẹn o.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú wa.
Ẹ̀mí èèyàn ń lọ o.
Ẹ̀mí ti ṣòfò. Ẹ̀yin náà wo mọ́tò yìí. Ó níwọ̀n bá bí mo ṣe gbọ́dọ̀ fi ẹ̀jẹ̀ hàn mọ́ ni. Ẹ̀yin náà wo mọ́tò yìí. Ẹ jẹ́ kí n fi wájú mọ́tò yìí náà hàn yín kí ọkọ̀ tó fẹ́ fà á. Adúpẹ́ lọ́wọ́ àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn, wọ́n ti wà láàrin wa. Adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ yín. Àwọn náà dúró wámúwámú bí òpó ló soko. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́. Ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ rèé. Ní kété bí nǹkan yìí ṣe ṣẹlẹ̀ náà ni. Ẹ jọ̀ọ́, kí Ọlọ́run kó ṣàánú wa, kí Ọlọ́run kó ṣàánú wa. Overhead bridge yìí ní àwọn èèyàn ní comment tó pọ̀ táwọn èèyàn ní kí wọ́n ṣe fún wa. Ẹ̀yin náà wo mọ́tò ìbéèyàn bá jórí àwọn yóò sunkún. Àwọn road safety ti kó èèyàn mẹ́ta lọ sí State Hospital láàárọ̀ yìí. Àwọn Nigeria Police, wọ́n ti kó òkú àwọn èèyàn tí wọ́n jọ́lọ̀ nípè, wọ́n ti kó wọn lọ. Àwọn ọkọ̀ Àmọ̀tẹ́kùn náà dúró wámúwámú láti lè dóòlà àwọn dúkìá àtàwọn èèyàn tó wà ń bí, torí ó dọ̀pọ̀ express yìí gan pọ̀ púpọ̀. Ṣùgbọ́n comment táwọn èèyàn sọ náà ni pé kí wọ́n block ọ̀nà yìí. Ṣé orí bíbẹ́ ni ògbórí fún ọmọ Nàìjíríà? Kókó tí à ń gbọ́ lẹ́nu àwọn èèyàn náà ni pé kí wọ́n ṣe overhead bridge yìí. Tí wọ́n bá ṣe overhead bridge yìí, á lè bá a gbádùn ìgbé ayé, gbádùn àwọn aráàlú yóò lè rọrùn. Ní ìjẹta tí accident kan ṣẹlẹ̀ ń bí, àwa là ń fa àwọn ọmọ school tí ó lọ sílé ìwé, community ni, commercial ni, àwa là ń fa àwọn kọjá. Kọ́lọ́n kó ṣàánú wa. Ní ọ̀sẹ̀ kan, a lè má rí report accident méjì mẹ́ta tó dẹ̀ máa critical, yàtọ̀ fáwọn minor minor accident. Kí Ọlọ́run kó ṣàánú wa. Adúpẹ́ lọ́wọ́ àwọn ọkọ̀ Àmọ̀tẹ́kùn, wọ́n wà ó láàrin wa. Bí nǹkan yìí ṣẹlẹ̀ lọ́gánà ni wọ́n dé síbí. Adúpẹ́ lọ́wọ́ yín o. Adúpẹ́, adúpẹ́. Ìjọba, ẹ ràn wá lọ́wọ́ kí kinní ó lè bá a rọrùn, kí a lè bá a gbádùn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mọ́tò náà ni mo fi hàn yín. Ẹ̀yin náà wo mọ́tò yìí. Bẹ́ẹ̀ bá jó tó bá dé bí làárọ̀ yóò sunkún pọ̀ pọ̀. Ó lágbára o. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Tẹ́ ẹ bá ní ìròyìn kan tẹ́ ẹ fẹ́ fi tó wa létí nìkan ní Ajíṣebí. Tẹ́ ẹ bá pè yẹn tó bá sílẹ̀, pé MC Mọ́. Ròyìn òkodoro ròyìn nìkan ni kí ẹ pè wá fún. Kí Ọlọ́run kó ṣe àánú wa, kí Kó má jẹ́ kí táàrò kó ba nǹkan tí à ń rò jẹ́. Wọ́n ti fa mọ́tò náà láti máa gbé mọ́tò náà lọ. Wọ́n ti fa mọ́tò náà. Kí Ọlọ́run kó ṣàánú wa, kó má jà ṣe déédéé àgbákò, kó má jà àgbákò ṣe déédéé wa. Adúpẹ́ lọ àwọn Nigeria Road Safety náà. Àwọn road safety wọ́n débi lọ́gán lọ́wọ́ kan la gásíkálì náà yẹn gbórí wọlé láti lè dóòlà àwọn èèyàn tí ẹ̀mí sì ń bẹ lára wọn. Adúpẹ́ lọ́wọ́ yín. Adúpẹ́ lọ́wọ́ àwọn Nigeria Police, àwọn náà súnmọ́ bí lọ́gán, tó túmọ̀ sí pé ìta ní nílùú Ọ̀yọ́, àwa ò mọ̀ pé oore ńláńlá ní nǹkan yìí, ṣùgbọ́n ó yẹ kí solution kó wà sí, kí wọ́n bá a sí ọ̀nà kó dáa. Kódà àwọn èèyàn gan tó ń comment pé tọ́nì tí wọ́n fi síbí yìí kò yẹ kí wọ́n fi sáàrin. Àwọn kan comment bẹ́ẹ̀, àwọn kan tó ń comment wípé kí wọ́n block ọ̀nà yìí. Ṣé orí bíbẹ́ lóògùn orí fífọ́ sá? A gbọ́dọ̀ block ẹ. Solution ni kí wọ́n bá wá sí, kí wọ́n bá ṣe overhead bridge yẹn kó dáa, kó dáa. Ẹjọ́ torí Ọlọ́run, Ọlọ́run yóò ṣàánú wa, Ọlọ́run yóò ṣàánú wa.
Ọ̀ya.
Ẹ káàbọ̀ padà, gbogbo ọmọ Nàìjíríà. A dúpẹ́ fún ìrọwọ́rọsẹ̀ tí kinní yìí tó padà lọ, accident tó ṣẹlẹ̀ ní express Better Life ní Ọ̀yọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run padà gba ìṣàkóso. A dúpẹ́ lọ́wọ́ àwọn Ọ̀yọ́ State Park Manager, àwọn task force wọn, wọ́n ṣe gudugudu méje àti àmẹ́fà. Ikọ̀ Àmọ̀tẹ́kùn, wọ́n ṣe gudugudu méje àti àmẹ́fà ń bí. Àwọn road safety, wọ́n ṣe one way títọ̀ yìí ti pọ̀ jù.
Ẹ̀sùn síbí, ẹ̀sùn síbí.
One way títọ̀ táwọn èèyàn ń tọ̀ ó ti pọ̀ jù.
Olórí
Wọ́n ṣe dáadáa, wọ́n ṣe gudugudu méje àti àmẹ́fà tó pọ̀. Ṣètìrì.
Ní tá à ń sọ tá à ti dákẹ́.
Náà tá à ń sọ bẹ́ẹ̀ náà lóní mọ́tò, kódà kò ron tó dáa rò wá. Gbogbo aláì dàlàyé Ọlọ́run ló kó wa yọ. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́. Àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn náà wọ́n ṣe dáadáa. Bẹ́ẹ̀ náà lóní máa ṣí mi náà yóò tún máa sá eré wèrè. Onímọ́tò mi náà máa sá eré burúkú burúkú tí ò jẹ́ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bó ṣe máa mọ náà nìyẹn níkànnì Ajíṣebí Ọ̀yọ́. Tẹ́ ẹ bá ní ìròyìn kan tẹ́ ẹ fẹ́ fi tó alẹ́ tí ní yàjó yàjó. 5310 tẹ́ ẹ bá pélé tó bá sílẹ̀ tí ò bá lọ, ẹ pẹ́ sí mọ́nì sórí 9397936. Tí dìgbà míì tá a pàdé, ẹ ní kú, èmi náà sì ní kú, àmọ́ fà ìpínlẹ̀ gbẹ̀rẹ̀ ni. Ó dàbọ̀, ó dàbọ̀ sà, ó dàbọ̀ mọ́, ó dàbọ̀ fẹ́. Ẹ jẹ́ kí adé yìí kọ́ lásìkò mi pẹ̀lú àwọn onífóònù òfin ọmọ Nàìjíríà.
Ní àfikún tí èmi náà tí mo fẹ́ fi kún náà ni wípé à ń rọ gbogbo awakọ̀, àwọn èrò ọkọ̀, àwọn tí ajá aráàlú náà.
Ẹ jọ̀ọ́, ta ló fẹ́
Ojú ọ̀nà yìí wọn àti ìparí rẹ̀, iṣẹ́ ṣe ń lọ lọ́nbẹ̀ lọ́wọ́ ni. Ibi èsè ibi téèyàn ti máa sáré, tí wọ́n máa sá 120, tí wọ́n máa dálẹ̀ tán yányán. Ibi èsè ibi tẹ́ ti lè máa sáré àsápajúdé, èèyàn gbọ́dọ̀ máa ṣe sùúrù ní ojú ọ̀nà yìí tí parí. À ń rọ gbogbo aráàlú, àyè tó ń rọ gbogbo àwọn ọlọ́kadà, torí bí tá a ti ń sọ pé káwọn èèyàn máa gba one way, àwọn kan yìí tún ń gba one way níbí báyìí náà lẹ́ni náà. Iṣẹ́ tá a ti ṣe ń bí àwa iléeṣẹ́ wa, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn park manager, àwọn aráàlú kọ̀ọ̀kan, àwọn FRSC la fi páàsì àwọn mọ́tò yìí. Tẹ́ bá wo fọ́nrán fídíò láàárọ̀, hold up yẹn mú ó dé rẹ̀ pọ̀ ni, ṣùgbọ́n fún àfọwọ́sowọ́pọ̀ gbogbo wa, a padà ti tú ọ̀nà yìí tí àwọn mọ́tò náà tí wọ́n fi lè lọ tán. Àwọn ẹ̀ṣọ́ elétò ààbò, àwọn Àmọ̀tẹ́kùn, àjọ wà ń bí tán yányán ni. Àwọn ọlọ́pàá ti lọ, àwọn FRSC ti lọ, ṣùgbọ́n àwọn Àmọ̀tẹ́kùn, park manager, àwọn àjọ wà ń bí ni tí àjọ páàkì àwọn through àwọn mọ́tò yìí tá à ń direct wọn tí wọ́n fi ń lọ ní ìrọwọ́rọsẹ̀. A tún mú àwọn aráàlú náà tó fẹ́ kọjá, a tún mú wọn sọdá níbí. Àwọn fẹ́ máa fi àsìkò yìí rọ̀ ìjọba kan máa gbé àwọn ẹ̀ṣọ́ elétò ààbò wá bí, kán máa mú àwọn tó bá ń gba one way láàrin yìí, kán lọ mọ ẹni tó bá fẹ́ yípo kán lọ máa gbàsàlẹ̀ wá lẹ́yìn after ẹ̀yìn bíríìjì yẹn nílùú Péjú, kán lọ máa gbàbẹ̀ wá, kọ́ ẹ̀jẹ̀ yípo wá. Káde máa bá a sọ fún àwọn ọlọ́kọ̀ lọrin, ọkọ̀ ilẹ̀ Haúsá, ọ̀nà yìí ò tí ì parí débi kọ́ máa tó bá ti dé gbòòrò, ó yẹ kí ọpọlọ máa kéèyàn máa lo làákà ìpè tá bá ti wà ń gbòòrò, ó yẹ kéèyàn ra máa sáré ni. Kì í ṣe pé ó tún á dé gbòòrò, àárẹ̀ tó ń sá bọ̀ lójúgbó náà ló tún gbé wọ gbòòrò. Níbi tá a ti tún ṣe kíní mẹ́ ẹ̀hànà kan kọlù wá tán níbí bá pẹ̀lú eré burúkú náà, nǹkan kan ṣẹlẹ̀ ń bí ẹ̀jẹ̀ àwọn èèyàn ní nílẹ̀ lẹ̀ ayé àti ìyanjú yẹn tán.
Kí bá wa ṣe kán ṣe down blow fún wa ni. Down blow ní kí bá wa ṣe.
Ẹ máa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹyin down blow ní kí bá wa ṣe láti bẹ̀ yẹn sí junction yìí, láti bí sí junction yìí. Ìlú ìgboro ní bí.
Ìgboro ní bí.
Ọlọ́run kí bá wa bẹ òyìnbó tó sọ̀nà yìí.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ jáwọ́ aráàlú náà lápawọ́pọ̀ láṣẹ down Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Tá a ṣe ni. Tí ó máa mo pariwo bíríìjì ní tẹ̀jẹ̀ta, mo pariwo ẹ̀, pariwo ẹ̀.
Ìgboro náà ni.
Ó jẹ́ pé bọ́ ṣe bíríìjì táwọn èèyàn máa sọdá bí.
Ẹ̀mí tí ń kú ti pọ̀ jù.
Àwọn èèyàn ní sọdá ọdá máa ṣe bíríìjì o, orí bíríìjì làwọn èèyàn lọ máa gbà.
Fòfin mú wọn.
Tẹ́ bá fòfin mú wọn tó
àwọn èèyàn máa sọdá náà kán sáṣe dáńblo. Kán ṣe dáńblo síbí kán ṣe sẹ́gbẹ̀ẹ́ iná.
Wọ́n sì tún bá parí afárá bíríìjì yẹn náà.
Bíríìjì yẹn gan ló le jù, kó dàgbọ́n bá a ṣe.
Ẹjọ́ torí Ọlọ́run.
Yes sir. Ẹ dàgbà, ẹ bá ń dárúkọ yín sà.
Orúkọ mi ni Salawudeen Abdulwaheed.
Ẹ ṣeun bàbá, ẹ̀yin náà ẹ dárúkọ yín.
Orúkọ mi ni Mídíà Alao, park manager.
Ẹ lára àwọn park manager tó wà ń bí, ta ni ó jẹ́ ẹni tó kó gbogbo ẹ̀yin park manager sòdí wa? Àwọn náà ti wà ń bí tán ti dé bí. Kí ọmọ alájà náà tí wọ́n kó àwọn èèyàn.
Bá kẹ́rẹ́ dáadáa, Ọlọ́run ìjọba jẹ fún àwọn.
Kí ọmọ alájà náà.
Ètò gan bá wa ṣe gangan.
Ṣé bá àjọ ń ṣe kíní bẹ́ẹ̀ ni àjọ wọ́n tún ń pè mí pé nǹkan. Ara ti ń lọ lọ́dọ̀ àwọn aláyàndé.
Wọ́n máa ní àwọn tí wọ́n máa máwọn èèyàn wọ́n wé.
Níbí báyìí.
Àwọn èèyàn tí wọ́n máa wọ́n wé ní dá problem rẹ̀ táwọn èèyàn ń tà. Wọ́n wé.
President.
Wọ́n ní àwọn èèyàn tí wọ́n máa mú èèyàn wọ́n wé. Wọ́n wé ni wọ́n gbọ́dọ̀ ń sábò yìí, wọ́n yọ àwọn kódà fáìnì tó bá jẹ mọ́ wọ́n mọ fáìnì kálukú wọn. Wọ́n kàn ń wé tí àwọn tí wọ́n ń gbé lérò ní wọ́n wé ní dá wàhálà lè rẹ̀ bí.
Kọ́dí Rauf ń sọ pé kí lórúkọ rẹ̀ ń bì wá.
A fẹ́ fi
Torí ọ̀nà yóò tí ì parí ló jẹ́ kán múrú àmọ̀ràn yẹn náà wá. Ẹnìkan comment mi ni mò ń dá lọ.
Láìpẹ́ láìpẹ́, a máa fi ọkùnrin àkọ́kọ́ nílé ìwé Malana University of
Tó jẹ́ olórí àwọn akẹ́kọ̀ọ́, aṣojú àwọn akẹ́kọ̀ọ́.
Which is SUG president, a máa fi hàn yín ní àìpẹ́ láìpẹ́ níkànnì Ajíṣebí Ọ̀yọ́. Ṣùgbọ́n tí àwọn èèyàn gbìyànjú àti sọ ni pé kí wọ́n yin àwọn èèyàn.
Àwọn ẹ̀ṣọ́, àwọn ẹ̀ṣọ́.
Bóyá Àmọ̀tẹ́kùn ó kò bí ni àwọn ẹ̀ṣọ́ ojú pópó tí ó máa máa wọn tí bá ń tọ́ wọ́n ń wè torí pé ọ̀nà yóò tí ì parí.
Àsápajúdé. Torí nílùú òyìnbó, àwọn òyìnbó tán sọ kan, ó níye gbèdéke eré tó lè sá láwọn òpópónà kan. Tó bá dáàrin ìlú, ó níye gbèdéke eré tó lè sá. Tó bá wà níbi tó súnmọ́ ilé ẹ̀kọ́, ó níye gbèdéke eré tó lè sá. Ṣùgbọ́n níbi àwọn èèyàn.
Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tí ń kọjá Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tá à ń lò Nàìjíríà, speed rẹ̀ kíní speed rẹ̀ tó máa rí di speed kò ṣiṣẹ́ mọ́. So kọ́nà kó ṣàánú wa. Overhead bridge náà, ẹ jẹ́ ká gbìyànjú kí a ṣe é.
Tọ́ bí ó ṣe jẹ́ ní àwọn èèyàn wà ń bẹ̀.
Mo fẹ́ ká gbé ẹnìkan ká máa jọ.
Ẹ lọ ibi báyẹn lọ kádà wà kó wa á wà yípo náà ṣe bíbá lọ kádà wà. Tọ́ bí ó ṣe jẹ́ nìyẹn. Tọ́ kí wọ́n wá bá wá nǹkan ṣe sójú ọ̀nà yìí o. Bíríìjì yẹn ó jẹ́ àkọ́kọ́ priority, ká parí bíríìjì yẹn, ká dẹ̀ tún bá kó àwọn ẹ̀ṣọ́ náà wá síbí. Kò jẹ́ bó ṣe jẹ́. Bẹ́ẹ̀ ni o, kọ́dí rọ́ọ̀bì bíríìjì yẹn ó jẹ́ nǹkan tó wà highly important. First priority ní bíríìjì yẹn. Bíríìjì yẹn gangan ni first priority. Tá bá ti ṣe bíríìjì yẹn, àwọn aráàlú ò ní máa tọ ibi ìbàyẹn mọ́. Àwọn ní lè gba ẹni tó bá yìí tún gba wọn, wọ́n máa mú náà. Tá bá kó àwọn ẹ̀ṣọ́ wá bí a ti ẹ̀ dúpẹ́ pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Adéyínká Ọlásùnkànmí, ẹ̀sìn bàbá pàpín baálẹ̀ fìlà ìlàsàrò kò tí so náà àwọ̀ tàǹgàrà ajá àlọ́ Ọ̀yọ́ tí ìdílé gbó nítorí bẹ́ẹ̀ mi ọ̀rẹ́ ẹranko ẹwà rẹ nínú gbòòrò láì ẹwà rẹ nínú gbòòrò, ẹwà rẹ nínú gbòòrò. Ìgbà wo là ní padà dí ọ̀nà yìí gan torí àwọn pípù yóò ní gbọ́ inú gbòòrò láìsí lọ́nà oko dábàá dé kínní bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin èèyàn mi o, títí dìgbà míì tá a máa pàdé, àwọn ò ní kú, ẹ̀yin ò ní kú o.
Ẹ káàbọ̀ padà o. Ẹ ti wá rí báyìí gbígbé ńgbà míì bá bá báni lójú wọn á ní orúnkún ló ń ṣẹ̀jẹ̀. Ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún kọ́, àwọn àgbà bọ̀ ńlẹ̀ Yorùbá wọ́n lẹ́rìn ní káfíńrín. Ó ti ṣẹlẹ̀ o. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin olóye, ẹ̀yin mọ̀rànmọ̀ràn, ẹ̀yin tó ẹ mọ̀ràn wò, tẹ mọ̀ràn gbọ́, òun ló délẹ̀ yìí o. Ìhàwó ni ká kọ sí i? Tó àwa ò tí ì parí iṣẹ́ o, nítorí pé ọba tó rán wa ń ṣẹ́ kò tí ì sọ pé ká ṣíwọ́ iṣẹ́. À ń lọ àpadà bọ̀ nítorí pé àwọn ìwádìí wa ń tẹ̀síwájú. Èyí tá a bá tún rí àtúmọ̀bà fún yín lórí ìkànnì Wo TV. Àmọ́ kí n tó lè jẹ́ máa rán yín létí pé ẹ máa like, ẹ máa share, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi subscribe títí wá dìgbà míì tátùjọ́ máa fojú rinjú. Ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní pé Àdìgún olódòdó ràwọ̀ ni mò ń jẹ́ òjípò ní mi ọmọ àdìtún ọmọ adába ọmọ ajá kújẹ́ lọ́mọ afọgọ́ sàrà kúmọ̀jẹ́ kúmọ̀lùkù jẹun tó ń tì ní bàbá tèmi lọ́mọ eléegun re ọ̀tá ọmọ jẹjọ ni mí ó di lábọ̀.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, We make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.